Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó kí yín káàkiri gbogbo ibi tí ẹ bá gbé ti lórí ọ̀fẹ́ tẹ̀ ń wò wá. Bó o lójú ọjọ́ ṣe rí o, ọ̀dẹ̀ òdùnbí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, gbogbo ẹ̀yin tí ẹ kì í fìkànnì wa ṣeré, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo kí gbogbo wa. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ẹ̀ sí lẹ́yìn àbòsí, mo kí yín, ẹ káàbọ̀. Mo mú fọ́nrán kan wá, fọ́nrán ọ̀hún lágbára ó fọ́nrán tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ wò ní. Ẹ mọ̀ pé à ń ṣèkìlọ̀. Ó dé level kan, èmi gan fúnra mi mo sọ, mo ní ibi tọ́rọ̀ dé dúró yìí, bí ojú bá farabalẹ̀, ó máa rí mú, yóò rí mú. Ṣe bẹ́ẹ̀ yìí náà ti rí gbogbo tó ṣẹlẹ̀ tá à ń sọ sí, à ń sọ ń gbà yẹn pé àwọn àṣírí kan ò tí ì tú, àwọn nǹkan máa tú, ṣó wá tú sí àbí ò tú? Gbogbo àwọn tí wọ́n ń dánu bébébé, tí wọ́n ń sọ ṣe kótókótó kátakátá, ẹ wá wo bí ó já sí. Ṣùgbọ́n èmi kọ́ mo lọ̀rọ̀ lénìí, ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi lénìí. Mr. Ọlámàìkì ni mo gbé wá. Wọ́n sísọ lójú nǹkan, wọ́n challenge àwọn èèyàn kan. Ìjà kọ́ o, ẹ get, kì í sọ̀rọ̀ ìjà o. Ẹ ti mọ̀ pé lórí ìkànnì wa wo ń jà, àìgbéyàn sí pé àìdẹ́ ẹ̀ búyàn. Ṣùgbọ́n fọ́nrán yìí, fọ́nrán tẹ gbọ́dọ̀ wò, ètò tẹ gbọ́dọ̀ wò ni. Torí ẹ̀ mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin tó jẹ́ ojú tuntun tẹ́ wo ìkànnì yìí fúngbà àkọ́kọ́, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ojú tuntun kẹ́ lè mọ́ gbádùn ìkànnì wa síwájú àti síwájú sí i, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá tẹ̀ subscribe tán, ẹ má gbàgbé láti tan notification bell yín, toró ní ó mọ̀ ta yín lólobó bóyá news update wa la fẹ́ give ni o, àbá ń ṣètò ni o, nínú ayé ni bó ṣe ń lọ àtòríṣiríṣi gbogbo àwọn ètò tá à ń ṣe lórí ìkànnì pátá lẹ́ lórí ọ̀fẹ́ lẹ́mọ̀ gbádùn ní ó mọ̀ notify yín tẹ́ bá ti tan notification bell yẹn tẹ́ tán lẹ̀. Mi ò kú ní dá wa lágara rárá. Màá gbé Mr. Ọlámàìkì wọlé ńsìn kẹ́ wá gbọ́ ògúlùtú. Tẹ́ bá ń gbọ́ ògúlùtú ọ̀rọ̀ Mr. ìyẹn Dr. Ọlámàìkì, wọ́n sọ Mr. yẹn ó ti mọ́ ń lẹ́nu, Dr. Ọlámàìkì wọ́n sọ. Ó yá, ẹ jẹ́ ń gbé Dr. Ọlámàìkì wọlé kẹ́ wá gbọ́ gẹ̀ǹgẹ̀ǹgẹ̀.
Kò sí bọ́nà ṣe fẹ́ dí gágá tó fẹ́ dí gàgà tó, á ra àwọn èèyàn tí ó jókòó sídìí òótọ́ láàrin ọmọ Yorùbá, tó jẹ́ pé gbogbo bó bá ṣe rí ni wọ́n ó ṣe sọ. Ẹni tí ó bá bínú ni ó bínú. Ìyẹn lè wá máa mú káàyàn máa ní à tí Yorùbá ló ń yọyẹ́, tí Yorùbá ló ń yàtọ̀. Kò sí láburú ńbẹ̀, kò sí láìfí. Inú mi wá dùn pé a lè jókòó, a lè máa sọ̀rọ̀ ní ìsìn, ká máa ṣàpẹẹrẹ, torí ó dàbí ìjẹta báyìí nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, àwọn èèyàn kan wọ́n wu àwọn ìwà kan, wọ́n ṣe àwọn nǹkan kan tó bí ọ̀pọ̀lọpọ̀ wa nú gan. Kódà ó láwọn kan tí mo dìídì fẹ́ sọ òkú ọ̀rọ̀ sí pé nítorí ẹ rò pé ẹ gbọ́ Yorùbá ni ló ń gùn yín gàràgàrà ni, àbí kí ni kí lẹ jẹ yó? Ṣùgbọ́n àwọn bàbá mi àgbàlagbà kan wọ́n pè mí, wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀, jókòó mọ wòran, ojú ló pẹ́ sí, jókòó mọ wòran, ṣùgbọ́n ẹ máa kìlọ̀ fún wọn, ẹ máa rán wọn létí pé awífúnni kó tó dání, àgbàjàkadì ni o. Ẹ sì jẹ́ ó yé wọn pé wọ́n ń padà bọ̀, kí wọ́n rántí pé Ẹdẹ ni wọ́n ń lọ yìí o, wọ́n sì ń padà bọ̀ lẹ́ẹ̀dẹ̀ o, kán má ba ẹ̀dẹ̀ jẹ́. Inú mi wá dùn pé a fi sùúrù ṣe é, àjò digbọ́n mi sí omi ò tó ju bó ṣe yẹ lọ. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ń tasẹ̀ àgẹ̀rẹ̀, wọ́n ń ṣe gbogbo ohun tó wù wọ́n, wọ́n rò pé agbára wọn ni, wọ́n rò pé ohun tó yẹ káwọn ṣe, ohun tó tọ́ tó yẹ ni, wọ́n bà gbogbo ilẹ̀ jẹ́. Tọ́ ó kù yín, ó korí yín o, ó kù yín, ó kẹlẹ́dàá yín báyìí. Nítorí pé kí ni ẹ rí, ọmọ kékeré lèmi, kò sẹ́ni tèmi lè pàṣẹ fún pé báyìí ni ẹ rìn pẹ̀lú wọn, báyìí ni ẹ mọ́ rìn pẹ̀lú wọn. Ó kù yín, ó kẹlẹ́dàá yín, ó kù yín, ó korí yín. Ìwọ tó torí àtẹnujẹ, torí pé orí lágbájá ń bẹ, àgbàlagbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni, àgbàlagbà pèdèpèdè ni, òun ló wá pè mí tó ní ń já lọ. Mo rí lágbájá ń bẹ, àgbàlagbà òṣèré làwọn eléyìí, àwọn èèyàn mọ̀ wọ́n dáadáa, mo rí èèyàn fojú jọ. Òun náà ṣe máa ń sọ pé abánidá ìbánidébẹ̀ nígbẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ yín sì ń bi tẹ́ ẹ wà, ẹ mọ ronú bá, ẹ mọ rò pé ẹ mọ wà wọn tí eléyìí ló sì tàn mí lọ o, lágbájá ló sì wá pè mí o, lágbájá ló sì bá mi sọ o, òun ló ti wá lọ ń ṣe báyìí. Ìwà tí wọ́n wù, òun làwọn náà tún ń wù sí ẹ̀ yẹn, irú ròǹbòrùn ìwà yẹn ti wà lára yín ni, ó ti jàlábà lé ayé yín.
Kì í ṣe àṣìṣe. Kódà bó bá tún di ọ̀la tílẹ̀ bá mọ́, táǹfààní irú ẹ̀ bá tún yọ fúnru yín, ẹ tún dán wò, ẹ tún wúrú ẹ̀ níwà, ẹni ta ni ó mú mi. Ṣùgbọ́n ṣe wá rí láàrin gbogbo yín, àwọn kan tún gbọ́n ju àwọn kan lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n ti mọ̀ pé tẹ́lẹ̀ bá bọ̀ lóko ibi tẹ́ ń lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ti wò ó pé, "Damn the consequences, I don't care, I will find my way, I will wiggle my way out of it." Bọ́ ẹ̀yin, ó ṣòro fún yín nísìn láti wiggle way yín out nítorí pé ẹ ti balẹ̀ jẹ́ jìnnà. Mo rí tí nígbà tí sister mi Lady K tó ń ṣètò láàárọ̀, wọ́n play fọ́nrán kan níbi tí ìyáàfin Yínká TNT tán ti ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ nípa gbogbo ara ohun tó ṣẹlẹ̀. Wọ́n wá pèdè kan, mo ní interest nínú ọ̀rọ̀ yẹn nítorí pé mo ti sọ̀rọ̀ yẹn rí nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ gangan. Mo dẹ̀ pé ẹni yẹn, mo ní kó bọ́ síta kó wá sọ fún gbogbo àgbáyé ta ló ń refer sí, ta ló ń bá wí pé wọ́n ń kọ́ àwọn séèyàn, wọ́n ní káwọn lọ máa jà, káwọn máa búyàn, káwọn máa ṣépè fúnyàn. Mo ní kó jáde kó wá sọ fún gbogbo ayé, kó má bu ẹnìyẹn láṣìírí, nítorí èmi gẹ́gẹ́ bí ọmọdé sọ̀rọ̀sọ̀rọ̀ tí gbogbo yín mọ̀ mí sí, èmi ò tí ì rẹ́nì kankan tó pè mí rí pé, "Michaela, bọ́ síta lọ bá ń bú lágbájá. Michaela, bọ́ síta lọ bá ń sọ̀rọ̀ sí lágbájá. Michaela, lágbájá bú mi, ó pè mí láborí, ó pè mí lábomú. Ọ̀yá, mo gbọ́ pọ́n lọ mọ̀rọ̀ sọ, lọ bá ń sọ̀rọ̀ sí i." Nítorí pé èmi ẹ̀ sọmọ bẹ́ẹ̀, èèyàn ò lè rán mi ń ruṣẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tí n bá rí i pé ohun tó tọ́ láti ṣe ni, màá ṣe é. Bẹ́ẹ̀ ni, bó bá tọ́ láti ṣe, màá ṣe é. Bí ò bá tọ́ láti ṣe, mi ò fẹ́ mọrú ẹni tó jẹ́, tó bá rán mi, mi ò ní ṣe é. Wọ́n lẹ́ni tá a kọ́ níkà tó gbà, tinú ẹ̀ ló pọ̀, òun gan ti níkà nú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Mò ń wo fọ́nrán yẹn ń jọ́ yẹn, mo gbọ́ tí brọ́dà wa kan, eléyìí ṣèjà kì í ṣe èébú o, mo kàn fẹ́ ká máa kẹ́kọ̀ọ́ ni, mo dẹ̀ fẹ́ kí gbogbo wa jọ máa kẹ́kọ̀ọ́ yìí. Mo sì fẹ́ nígbàgbọ́ pé brọ́dà mi yẹn náà, ó ṣe kò ṣe, àwọn náà ó ti kẹ́kọ̀ọ́ kan àbí méjì nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ́ wọ́n ní èèyàn boni lára, ó jaṣọ lọ. Wọ́n ní bí n bá wo bojú wẹ̀yìn, bí mo rẹ́ni mi, inú mi á dùn. Aga àwọn tó sọ bẹ́ẹ̀, orí wọn pè wọ́n ṣe èrè. Bẹ́ẹ̀ ni, bájá bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ̀. Nígbà míì, ojú máa ń ti owó, ojú á ti oògùn, ojú á ti òkìkí. Àwọn èèyàn tó bá rí ń sàkání ẹ, tán bá ṣùgbà ẹ, tán dìrọ̀ yí ọ ká pé gbogbo bó bá ṣe wù kó jẹ́, àdúró tì ọ́ tán ni. Wọ́n ṣe pàtàkì. Ó wá rí ohun tó ṣe tó fi níyì. Àdúrà mi fún ọ láṣàálẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ o ṣe kó tún ṣe láṣetẹ́. Ohun tó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ yín nìyẹn. Ẹni ẹlẹ́ni, ẹ tẹ̀lé, ẹ tẹ̀lé, ẹ sọ̀rọ̀ ẹ, ẹ sọ̀rọ̀ ẹ, ó ti lókìkí ẹ, ó ti níyì. Àkùrọ̀ ẹ ti lómi nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kójò tó rọ̀. Orí wá tò yín síbi re. Ẹ̀dá ó mọ̀ọ́mọ̀ tò yín papọ̀ mẹ́ni re. Orí yín wo bi re gbé yín dé, ẹsẹ̀ yín wo bi re, ó sì yín lọ síbẹ̀. Ẹ wá débẹ̀ tán, nítorí pé ó kàn rọra ṣàfẹ́rẹ́ díẹ̀. Ẹ wá rò pé ọ̀kan tí mò ń wò yìí, àwọn kókó tó wà lódì kejì, wọ́n mọ̀ tún àwọn rómi mu o, wọ́n green, jẹ́ ń kọjá síbẹ̀. Kò sí nǹkan kan bí mọ́, eléyìí ti fẹ́ doko aṣálẹ̀. Bó bá tiẹ̀ ṣe pé ẹ lọ jẹ́jẹ́, ẹ jánu, ẹ wá rọ́mọ́rọ́, ẹ parọ́, ẹ mómú lómùú, kò bá sì tún sẹ́pẹ́rẹ́ díẹ̀, torí kò bá dẹrùn ún sìn láti sọ pé à ìgbà ìmọ̀ ni, àṣìṣe ni. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ohun téèyàn mọ̀ mọ̀ ṣe yàtọ̀ sí pé ó mọ̀ mọ̀ ṣe tó tún ń sọ fún ẹ pé lágbájá, ohun tó ń ṣe yìí ò dáa, tó ní ẹ fi mí lẹ̀, kò sí nǹkan kò dáa, tó tún wá tiẹ̀ dúró lórí pé o ṣe nǹkan tí ò dáa nìkan, tó tún wá mú tó ń balẹ̀ jẹ́, tó ní ẹni tí ò bá kú kó kú, kí wọ́n ṣáà ti rí nǹkan tí wọ́n fẹ́ lọ ṣe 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 ni, tó ti gbàgbé pé irú ọjọ́ òní a máa wáyé. Mo kí yín o, ẹ kú ọgbọ́n. Mo wá gbọ́ tí ìyáàfin Yínká TNT, inú mi dùn gbà tí mo ń gbọ́ voice note yẹn pé olóyè Musiliu Àyìndé Akínsànyà, ẹni tí gbogbo wa mọ̀ sí MC Olúọmọ, ṣé ẹ̀ ń pè mí máa ń sọ fún yín, ẹni tí ò bá parọ́ ní òní mo wá bú MC, mo wá sọ pé olóyè ló rán mi, àbí torí olóyè ni mo ṣe ń bú MC, àbí bàbá kan ló rán mi, àbí ìyá kan. Mm-mm. Mm-mm. Ibikíbi tẹ́ bá ti mú jáde tí mo sọ̀rọ̀ sí MC, ẹ rí i pé ìgbà tí MC jáde tí wọ́n ní wọ́n pa àwọn ọmọ kankan ní EndSARS, wípé tán bá dẹ̀ ní wọ́n pa àwọn ọmọ, káwọn ẹbí wọn jáde kán wá proof ẹ̀. Ìgbà tí mo sọ̀rọ̀ sí MC nìyẹn pé ah ah, eléyìí ò dáa, ẹ̀ bá ti sọ bẹ́ẹ̀, gbogbo wa la mọ̀ pọ́n pa àwọn ọmọ, wọ́n pa àwọn ọmọ, kò sẹ́ni tó lẹ́yìn lẹ pa àwọn ọmọ, kò sì sẹ́ni tó fẹ̀sùn ẹ̀ kàn yín, àmọ́ gbogbo wa la mọ̀ pé wọ́n pa àwọn ọmọ ń bẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá jẹ́ pé torí pé lásìwájú lè wọlé lẹ ṣe fẹ́ máa sọ bẹ́ẹ̀, ẹ kúrò ń bẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ohun tá a sọ̀rọ̀ sí nìyẹn pé wọ́n pa àwọn ọmọ léléyìí tó dẹ̀ fojú hàn gedengbe, torí gbà tó yá, gómìnà Èkó gan jáde, ó gbà pé wọ́n pààyàn lóòótọ́, tó já sí pé àparọ́ mọ́ọ̀yàn, a sì sísọ. Àmọ́ lẹ́yìn ìyẹn, mi ò rò pé èèyàn kankan lè ní bóyá mo wá dédé jáde mo ní à torí olóyè ní kinní kan. No, because téèyàn bá ń sunkún, èèyàn máa ń ríran. Gẹ́gẹ́ báwọn kan ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ ńgbà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú ẹ̀dá yìí tí wọ́n padà sá lọ́dọ̀ MC, àwọn náà náà dálẹ̀, àwọn náà ń ṣe gbogbo rándanràndan yẹn, àwọn náà ń bú MC, àwọn náà ń fi olóyè náà fi ń wé MC. Bẹ́ẹ̀ ni, àwọn náà ni wọ́n turn around tí wọ́n padà sọ́dọ̀ MC. Ìgbà tán sì débẹ̀, nítorí àtẹnujẹ tán fẹ́ ṣe, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àwọn àgbà ńgbà kan tá à ń dàgbà. Wọ́n á ní wọ́n á máa kí àwọn nǹkan, ìgbà míì wọ́n á máa fi báwa náà ṣeré bẹ́ẹ̀. Wọ́n á ní à ó rí ọmọ kinní kan, ọmọ kinní kan, ọ̀lẹ́ torí àmàlà báwọn gbókùúrọ̀ yọ, orúkọ yín nù, oríkì yín nù, ó bá yín mu, ó ṣe rẹ́gí lára yín. Ọ̀lẹ́ torí àmàlà báwọn gbókùúrọ̀ yọ, torí àtẹnujẹ. Mo gbọ́ ńgbà yẹn, torí mo gbọ́ fọ́nrán yẹn dáadáa níjọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ètò yẹn tán ní àwọn aṣíwájú bloggers. Mo gbọ́ tí brọ́dà wa yẹn ní à eléyìí dáa báyìí, ṣé eléyìí ò wá dáa yàtọ̀ sáwọn tán ní ká lọ́mọ bá wọn búyàn? Ta ló rán yín kẹ́ lọ́mọ bá wọn búyàn? Mo challenge yín jọ yẹn, mo ní gbogbo èyí tó bá ní ẹnìkan rán òun yín pé kóun lọ́mọ bá òun búyàn, ẹ jáde wá sọrúkọ ẹni tó rán yín. Dònídọ̀la ẹ jáde, ẹ sọ ẹni tó rán yín o. Àmọ́ torí àtẹnujẹ, torí ohun tẹ́ fẹ́ gbà, torí ohun tẹ́ fẹ́ jẹ, àti torí pé o tẹ́ ń fojú sùn pé bóyá yóò yọ àwọn nǹkan kan fún yín bẹ̀, ẹ débẹ̀, ẹ fẹnu yín dín àkàrà, ẹ fi dín dùdú, àbà ẹ ń sọ gbogbo ohun tí ò ṣẹlẹ̀. Mo tiẹ̀ ń gbọ́ ní ara ọ̀rọ̀ tí ìyáàfin Yínká TNT tí wọ́n sọ pé ìmí inú yín gan, ẹ fẹ́ lè sọ pé wọ́n fún yín ní nǹkan kẹ́ wá fi dọ̀bálẹ̀ fMC níbi táyé yín ta tó bàjẹ́ dé, tínú yín bu, tẹ́ ẹ̀rọ òrùn sa, tẹ́ ẹ̀rọ èèyàn bá yín wí, ẹ fọmọ kékeré ara yín, ẹ ń bayé ara yín jẹ́, ẹ rò pé ẹ ń túnṣe. Ó tẹ́ ẹ rọra ṣe wẹ́rẹ́ yẹn, ẹ má rò pé àwọn ọmọ Yorùbá ó gbàgbé ńlẹ̀ Yorùbá o. Ṣé ẹ mọ̀ pé mi àti yín, bàbá ń sọ̀rọ̀, a máa dárúkọ bàbá Awólọ́wọ̀, a máa dárúkọ bàbá Bọ́lá Ìgè, a máa dárúkọ bàbá Adékúnlé Ajásin, a máa dárúkọ àwọn bàbá Adésànyà, bẹ́ẹ̀ la máa dárúkọ àwọn bàbá Akíntọ́lá.
La máa dárúkọ gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ. Tá a bá ń dárúkọ wọn, mọ ní èrò tó wà lọ́kàn wa bàbá porí ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tèmi àti yín náà ó ṣe jẹ́ ń jọ wájú. Bẹ́ẹ̀ ni àwọn kan ó máa dárúkọ wa ńgbà tán bá ń sọ àwọn ìtàn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, nítorí ìtàn eléyìí kò lè rújú. Òun la ṣe tètè ń wójútùú sí báyìí, tá à ń document ẹ̀, tá à ń kọ́ lẹ̀. Inú mi sì dùn, ayé ti dayé ọ̀làjú, èèyàn kankan ò lè rí nǹkan kan yọ kúrò ńbẹ̀ tẹnikẹ́ni ò wá ní rí mú jáde. Ẹ má gbàgbé o, ni mo ṣe máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà, tẹ́ bá ti rí fọ́nrán tó wúlò, ẹ ká a kalẹ̀, ẹ mú pamọ́, torí tí ẹni tó ṣe é bó bá lọ yọ kúrò lórí ẹ̀rọ ayélujára, a nílò ẹ̀ láti lè mú jáde nínú archive, nínú library wa pé lágbájá àparọ́ mọ́ àló sọ báyìí sẹ́, ìwọ rèé, òun rèé, ó yá. Nítorí gbà míì ẹlòmíì máa ń rò pé òun gbọ́n, wọ́n gbọ́gbọ́n ká fàkàrà sẹ́nu káwa tì, ká fẹ́ràn sẹ́nu káwa tì. Wọ́n ṣe é tán, tán bá ti ṣe tán, tẹ́fẹ̀ẹ́nu wọn tán, wọ́n yí padà, wọ́n ní kò rí bẹ́ẹ̀ mọ́, àwọn ò sọ bẹ́ẹ̀. Ó yá, ẹ lọ mú fọ́nrán ibi tí mo ti sọ wá, tó bá yẹ pé wọ́n ti rí i pé àwọn ti gbé e kúrò. Ṣùgbọ́n a dúpẹ́ nígbà tá a ti mọ̀ níwà àwọn kan, a bá ti rí gbàrà tá a rí báyìí, á bá wọn kà pamọ́, á fi síbì kan, torí ijọ́ tọ́rọ̀ bá kan ọ̀rọ̀, wọ́n bá fẹ́ yí mọ́ wa lọ́wọ́. Now, mo gbọ́ tí ààfin yẹn wá ń sọ pé Alhaji Musiliu Akínsànyà, wọ́n láwọn ò rán ẹnikẹ́ni nínú yín níṣẹ́ láti máa bú ẹnikẹ́ni àbí láti wá máa ṣiṣẹ́ kíṣẹ́ kankan. Mo sì ń gbọ́ nínú voice note yẹn pé kódà wọ́n ti sọ fún yín látilẹ̀ pé kẹ́nikẹ́ni má retí nǹkan kan o, àmọ́ ohun tán bá ní fúnrara wọn tán lè bùn yín, wọ́n ó bùn yín. Ìwọ tó bá ń gbọ́rọ̀ mi, èmi ò sínú àyọjúràn o, àbí àtanáwọ́ ẹbí àbí àtanáwọ́ àyàn. No, mi ò rí MC Olúọmọ rí, mi ò bá sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n ẹni tó jẹ́ gbákejì ẹ̀, mo rí rí dáadáa, mo bá a sọ̀rọ̀. Bọ́n bá ń gbọ́ mi, bọ́n bá ń wò mí báyìí, tán bá ń gbóhùn mi, àwọn náà máa sọ fáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn pé yes, mo rántí bọ̀bọ́ yìí, a pàdé l'Amẹ́ríkà. Ẹni tó wà ńbẹ̀ ńjọ́ tá a pàdé, tán bá ń wò mí lọ́wọ́ báyìí, àwọn náà máa jẹ́rìí pé òótọ́ ni mo wà ńbẹ̀. Kábíyèsí tó wọlé bá wa lórí ọ̀rọ̀ yẹn ńjọ́ náà, báwọn náà bá gbọ́ fọ́nrán àbí tán bá rí mi, tán bá rántí ọ̀rọ̀ yẹn, wọ́n á ní, "Èmi lọba tí ẹni ń sọ pé mo wà ńbẹ̀." Inú ilé ìtajà ni. Èmi a máa lọ ra káàdì ńbẹ̀, màá máa lọ send owó, màá dẹ̀ lọ máa ra oúnjẹ ilẹ̀ wa ńbẹ̀ lọ́dọ̀ alájà kan ni, mi ní dárúkọ wọn, ní Riverdale ní Georgia. Mo wọbẹ̀ gbì tí mo wọbẹ̀ báyìí, Koko Zaria jókòó lẹ̀. Bí mo ṣe ti rí, mo mọ̀ pé Koko Zaria ni. Mo ṣàpọ́nlé Koko Zaria, mo kí wọ́n. Èmi àti wọn ò pàdé rí tẹ́lẹ̀ o, àmọ́ mo mọ̀ wọ́n. Mo kí wọ́n ní kìtọ̀ ọmọlúàbí, àwọn náà kí mi, inú wọn dùn, wọ́n rẹ́rìn-ín. Meanwhile, bàbá kan dúró, kábíyèsí ni wọ́n, èmi ò mọ̀ wọ́n, mi dẹ̀ mọ̀ pé kábíyèsí ni wọ́n. Àmọ́ ṣé mọ̀, gbajúmọ̀, èèyàn tí èèyàn dá mọ̀, ẹni tí mo mọ̀ tí mo rí ni mo kí. Ẹ wá wo bí Koko Zaria ṣe wà yẹn. Immediately ló sọ fún mi pé rárá rárá, má kí mi, má kí mi, lọ kọ́kọ́ lọ kí bàbá kábíyèsí náà dó yẹn. You see? You see? Kábíyèsí náà dó yẹn, rárá rárá, kọ́kọ́ lọ kí kábíyèsí kó tó máa kí mi. Mo ní àwọn dà, ọ̀nà àwọn nìyẹn, because bàbá kan wọ níkà, wọ́n wọ aṣọ kan lé lórí. Ṣé wọn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa yìí, tó bá ti dé òkè òkun, wọn yìí ṣe bọ́n ṣe ń múra ńlé lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo wá kí wọn. Ìgbà tí mo kí bàbá tán, wọ́n ṣàdúà. Mo wá padà sọ́dọ̀ Koko Zaria, mo kí wọn. Léléyìí tó já sí pé wọn ì ṣọ̀tá mi, wọn ṣẹ̀ mí, mi ṣẹ̀ wọ́n. Irú èèyàn tá a mọ̀ wọ́n sí, àmọ̀ṣẹ́ tó ń ṣe, àmọ́ ibi tán dúró sí, wọn pa mọ̀lẹ́bí mi rí náà.
Nǹkan mi ò dẹ̀ sọnù sọ́wọ́ wọn rí. So kí ni mo fẹ́ bú wọn fún? Ṣùgbọ́n tán bá sọ̀rọ̀ àbí tán bá ṣe nǹkan gẹ́gẹ́ bí àbúrò sẹ́gbọ́n, tá a sì mọ̀ pé ohun tán sọ àbí tán ṣe yẹn pé, "Ah, ẹ̀gbọ́n, kíní yóò dáa náà, ẹ dẹ̀ mọ̀ pé kíní yìí rí bẹ́ẹ̀," á sọ fún wọn, á pàkíyèsí wọn sí. Ṣèbí èmi náà ni mo rí wọn tí mo dọ̀bálẹ̀, tí mo yẹ́ wọn sí, tí mò ń kí wọn. Tó bá dẹ̀ wà lórí ìdúró tí mi ò dá ọba mọ̀, tó jẹ́ àwọn náà ń tọ́ka fún mi pé ọba nìyẹn, kábíyèsí báyìí báyìí nìyẹn, lọ kí wọn. Lélẹ̀ tó já sí pé mi ò ní wọn sínú àbínú ara wa, mo mọ̀ wọ́n, mo ń fi ṣe àpẹẹrẹ ọ̀rọ̀ ni. Àmẹ́yìn kan torí àtẹnujẹ ṣe kárí mi àtijọ́ ẹ̀ tí mo ti wá rí alàgbà yẹn ní òótá àtijọ́ sọ̀rọ̀ tán yára mọ́ mi tán ṣe o, mi ò torí ẹ̀ sọ pé ẹ mú nọ́mbà yín wá, mo fẹ́ pè yín. Mi ò torí ẹ̀ máa pè wọ́n, mi ò torí ẹ̀ máa wá wọn kiri pé à, èmi ni lágbájá, èmi ni tàmẹ̀dù. No. Bọ́lọ̀ bá lèmi àti wọ́n ní nǹkan tá a jọ ṣe nílé ayé, á tún pàdé. Nǹkan tí ó pa wá pọ̀, ó pa wá pọ̀. Ó ní respect tí ó ṣe wà ń bẹ̀. Bẹ́ẹ̀ mi ò ṣe lówó tí mi ò já mọ́ nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ wọn yìí, òun làwọn náà ṣe mọ̀ pé àbúrò mi yìí, ó ní àwọn ọ̀wọ̀ kan tí mo gbọ́dọ̀ fún o, torí ó ń fún mi lọ́wọ́ tèmi, kì í sì ṣe ẹni tó ń sá tẹ̀lé mi tó fẹ́ máa tọrọ jẹ lọ́wọ́ mi. Tó tí mò ń sọ yé wa. Àwọn náà ó pọ́n mi lé láàyè tèmi. Àmọ́ tí n bá ń ṣe gulegule, tí mò ń sá tẹ̀lé wọn, tí mò ń pè wọ́n, tí mi ò jẹ́ wọ́n gbádùn, gbogbo tó bá ṣe fún mi, mo gbọ́dọ̀ fara mọ́, mo gbọ́dọ̀ fara mọ́. Ó máa ń dáa kéèyàn ní ìkóra ẹni níjàánu, kó dẹ̀ ní self respect, ohun tó lóyìnbó ń pè ní self respect. Ó dáa lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń ṣèyàn láǹfààní. Kódà ìyẹn ò ní kán má ràn ẹ́ lọ́wọ́, ìyẹn ò ní kó má ro ohun tó rí lọ́dọ̀ èèyàn wá rí. Kò sí bó ṣe fẹ́ le tó, kò sí bó ṣe fẹ́ jẹ́. Ohun tí ó bá jẹ́ tiẹ̀ yóò jẹ́ tiẹ̀. Yorùbá ní omi tẹ́dàá ò bá mu kò ní sàn kọjá ẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí là ń gbọ́ sétí ńgbà tá à ń dàgbà. Ìyẹn ò ní pé kó o má tiraka, kò ní kó o má ṣiṣẹ́ ohun tó jẹ àti ohun tó mu. Ṣùgbọ́n bó ṣe ń ṣe yẹn, ìgbàgbọ́ wa kún pé whatever is mine is not going to pass me by. Whatever will be mine will be mine. If it is not yours, it will never be yours. Ṣẹ́rí báyìí, ẹ sáré kádàrá, ẹ sáré àníyàn. Ẹ gbogbo bẹ́ẹ̀ ṣe sá gbogbo eré yẹn tó, ohun tí wọ́n fún yín, wọ́n ti fún yín, ẹ ti gbà á. Àbí bó bá tún kù tí wọ́n fún yín, èrè pé owó nǹkan kan náà ni. Ọ̀tọ̀ níbi tẹ́ ẹ fọkàn sí, ọ̀tọ̀ ní ohun tí ẹ̀ ń rò. Ọ̀pọ̀lọpọ̀ yín ti rí i pé kò rí bẹ́ẹ̀ báyìí. Kì í ṣe pé ẹnikẹ́ni fi dá yín lágara, kì í ṣe pé wọ́n fi ṣe àṣemáṣe fún yín. Ẹ̀tọ́ yín, ẹ ti gbà á. You sold your birthright. Yes. Ṣé mọ̀ pé ẹ lè jẹ epo jẹyọ wọn tán o? Tó wá dọ̀là ń sìn káwa kan jáde ká ní ohun tó ń ṣe yóò dáa, wá ń sọ̀rọ̀, kẹ́ wá gbẹ́nu sí pé ẹ̀ ń sọ̀rọ̀. Wọ́n bá ṣépè fún yín, yóò mọ yín, nítorí pé kí ni? Ẹ ti gbẹ̀tọ́ yín lọ́wọ́ wọn, wọ́n ti fún yín, wọ́n ti fún yín, ẹ ti gbà á. Àfẹni tí ò gba ẹ̀tọ́ kẹ́tọ̀ọ́ nínú yín nìkan lẹ́nu ẹ̀ sì lè tó ọ̀rọ̀. Kò sí nǹkan kan téèyàn ń jẹ láyé ìtàn ní kò ní jẹ tán, àfọlá Ọlọ́run. Gbogbo eléyìí ló yẹ kẹ́ ẹ rò lẹ́ẹ̀ bá ti mọ̀ kẹ́ tó. Kódà kí nǹkan máa ṣẹlẹ̀ kó má da, ṣé nínú ìrìn àjò tá à ń rìn, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló tẹ́ mi lọ́rùn ni? Mo ti rí èèyàn tó pè mí pé, "Ọ̀gbẹ́ni, kí ló ń wá láàrin kínní? Kí ló ń ṣe ń bẹ̀? Kú ń bẹ̀, kò yẹ kán bẹ́ẹ̀ ń bẹ̀ yẹn." Tí mo sọ pé fi mí kalẹ̀, tèmi yé mi, tèmi yé mi. Ìwọ tó ń pè mí sìn pé kí ni mò ń wá ń bẹ̀, tó ń sọ pé kí n kú òun bẹ̀, ọjọ́ kan ó jẹ́jọ́ kan wàá padà wá bá mi pé, "Ọ̀gbẹ́ni, mo wá rí báyìí pé bó ṣe dúró síbẹ̀ ó dáa." Ó ṣe kò ṣe, mo ti rẹ́ni méjì mẹ́ta tó pè mí tó ní, "You know what, ó dà pé kíní tẹ́lẹ̀ ń ṣe yìí, ó ti make sense." Ṣé ọ̀pọ̀lọpọ̀ yín ti ń gbọ́ ohun tó ń lọ ń tà ń bẹ̀ yẹn? Eléyìí ò ní nǹkan kan ṣe pé bóyá èèyàn kan fẹ́ máa fẹnu bàjọba ẹnìkan jẹ́ àbí wọ́n ṣe kinní kan. No, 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 no. Ṣọ́pọ̀lọpọ̀ ṣe ti ń tẹ́tí, ẹ̀ ń gbọ́ròyìn? Ẹ má jìnnà sí rédíò yín o, ẹ má jìnnà sí news, ẹ máa tẹ́tí, ẹ máa gbọ́ àwọn ìròyìn tó ń jáde dáadáa.
Èyí tí ò bá yé yín ńbẹ̀, ẹ béèrè. Èyí tó bá bá ọ̀rọ̀ òfin lọ, tó bá yẹ kẹ́ ẹ wá àwọn amòfin tó mọ òfin tí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín, ẹ wá wọn lọ. Ẹ má jẹ́ kí nǹkan kan bá yín lójijì, ẹ má jẹ́ kí nǹkan kan bá yín lẹ́jà fún. Mi ò sọ pé wọ́n ṣe nǹkan kan pé bóyá irú owó epo ń sìn, àwọn kan rò pé yes, wọ́n yọ owó epo kúrò, nǹkan tó yẹ kó ti ṣẹlẹ̀ tipẹ́ ni. Bí n bá máa sọ̀rọ̀ pọ́n ṣe nǹkan kan bẹ́ẹ̀ tí ò tẹ́ mi lọ́rùn, màá ní à ọ̀nà tán gbà yọ àtàkókò tó dà pọ́n yọ ẹ̀ ẹ̀hẹ́n, nítorí pé kí ni wọn tí ì ṣe àwọn nǹkan tán máa fi cushion ẹ̀ fún àwọn èèyàn kó tó di pọ́n yọ. Torí ìyẹn lèmi nígbàgbọ́ pé ó yẹ kó kọ́kọ́ ṣáwájú ná kán wá yọ. Torí ǹjẹ́ yìí tí ẹ mọ̀, Alàgbà Ṣẹ́gun Owóńbọ̀ John tí mo play audio wọn níjẹta àbíjẹrin, tí ẹ mọ̀ wọ́n, tán ti mú wọn látọdún tó kọjá nígbà tán fi gbé ta nípa àwọn tó ń kó epo kọjá sódì kejì, wípé owó Nàìjíríà ni wọ́n ń waste yìí. Táǹkà mẹ́tẹ̀ẹ̀ta tí mo dá dúró yìí, kò sówó kankan tó wọnú àkáǹtì pé wọ́n ń kó àwọn epo yìí lọ tó máa wọ àpò ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ni ìlú yìí ń jẹ gbèsè, wọ́n ń yáwó, kò sépo lÉkòó. Bí mo ṣe ń bá ìyẹn, nǹkan tí ọ̀gbẹ́ni Owóbọ̀ John tó ń sọ lọ́dún tó kọjá ni mò ń sọ o. I'm quoting him now. Kò sépo lÉkòó, àwọn èèyàn mi ń tò. Kò sépo ńbàdàn, kò sépo ní Ọ̀yọ́, kò sépo ń Kwara. Ẹ̀yin kan sì ń kó táǹkà mẹ́ta tẹ̀léra wọn lọ sílùú òdì kejì. Ẹ tún wá níwèé tó sọ pé wọ́n ti ra epo yìí, wọ́n ń gbé lọ. Ẹ ní gbé lọ, ó ti pẹ́ tẹ́ ti ń ṣe é. Òun lọ̀gbẹ́ni yẹn di èèyàn tí wọ́n mú, tán gbé lọ Àbújá, tán tì í kiri. Ṣé ọ̀pẹ́nujọ́ mẹ́ta a play new audio tí alàgbà yẹn ṣe. Nínú ọ̀rọ̀ tó sọ, ó nínú òun dùn bọ́n ṣe yọ owó ẹ̀dínwó epo tó wà ńbẹ̀ kúrò, wípé torí pé kí ni ara ọ̀nà tí wọ́n ń gbà jí epo nìyẹn, pé ó wá kẹni tí ó jí epo báyìí nígbà tíjọba ò ti subsidize ẹ̀ mọ́, ó wá kẹni tí ó kù bí wọ́n ṣe jí epo lọ. Now, ẹ hàn pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, ìròyìn gbé, ẹ máa gbọ́ o. Báwo la ṣe gbáyàn lórókún tójú ò mọ ṣẹ̀jẹ̀, agbánilórókún ojú ń ṣẹ̀jẹ̀? Ìjọba Nàìjíríà ló yọ ẹ̀dínwó epo kúrò nínú owó epo. Kí ló kan Cameroon bẹ́ẹ̀ táwọn tó ń gun ọ̀kadà àtàwọn tó ń wọkọ̀ ní Cameroon tán wá ń protest tán dà sí títì? Ẹ béèrè lọ́wọ́ ara yín, èwo ń tiwọn? Ṣé wọ́n máa ń bá ní tan kán fa ní tan ya ni? Ẹ́ ìjọba Nàìjíríà yọ ètò ẹ̀dínwó epo kúrò. Àwọn òṣìṣẹ́ Nàìjíríà gan tán láwọn ó protest, wọn tí bọ́ sí títì o, wọ́n sì ń ṣèpàdé lọ́wọ́. Àmọ́ already àwọn kan ti ń protest ní Cameroon. Ẹ jọ̀ọ́, kí ló kan ti Cameroon pẹ̀lú pé wọ́n yọ ètò ẹ̀dínwó epo kúrò ní Nàìjíríà? Ìdí ni pé gbogbo fàyàwọ́ epo irú eléyìí tí ọ̀gbẹ́ni Owóńbọ̀ John Ṣẹ́gun tó dá dúró, àwọn epo tí wọ́n ń jí kó lẹ́yìn tí ìjọba Nàìjíríà ti subsidize ẹ̀, ibẹ̀ ni wọ́n ń kó lọ, òun làwọn fi ń sararindin. Ṣùgbọ́n ní ìsìn tán ti ní kò sí nǹkan tó jọ mọ́, bó tiẹ̀ jẹ́ pé bá a ṣe sọ pé ìlànà àti ìgbésẹ̀ yẹn ó ṣe bákan, ó láwọn nǹkan kan tá a ṣe rò pé ó yẹ kó kọ́kọ́ ṣáwájú láti rí i pé yóò sì dé aráàlú lọ́rùn, kò ní déédéé múrù ìnira tó mú wá yẹn wá. Ṣùgbọ́n àwọn ìlú òdì kejì bíi Ghana, bíi Cameroon, the same Ghana tí wọ́n ti ń bú ọmọ Nàìjíríà, tí wọ́n ń lé wọn páwọn ló wá ń bàlú àwọn jẹ́, wọ́n ti ń protest, wọ́n ti ń complain. Ẹ bira yín léèrè, àwọn wo ló wá ń kó epo yìí tí wọ́n ń kó jáde, tí wọ́n ń kó lọ síbẹ̀, tí wọ́n lọ ń kó fún wọn? Àwọn wo ló ń ṣe gbogbo iṣẹ́ yìí? Ṣé rò pé àwọn tó ń ṣe gbogbo iṣẹ́ yìí tí wọ́n ń dá gbogbo kíní ilẹ̀, ṣé rò pọ́n ti jáwọ́? Ṣé rò pọ́n ti dákẹ́? Ṣé rò pé tí bàbá ẹ̀ bá ní nǹkan tó dáa tó fẹ́ ṣe gan, ṣé rò pé wọ́n máa fi lọ́rùn lẹ̀, wọ́n máa fàyè lẹ̀? Àwọn ìbéèrè yẹn já máa bira wa.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ á máa tẹ́tí sí gbogbo àwọn ìròyìn tó bá ń jáde, ẹ jẹ́ á máa wá ká máa wò ó, kó má bàa bá wa lẹ́jà fún. Èyí tó tún fara pẹ́, bó tiẹ̀ jẹ́ pé mi ò fẹ́ràn kí n máa sọ̀rọ̀ lọ bí ọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ṣe rí lọ́wọ́ tá a wà yìí, á máa sòótọ́ fúnra wa ni o, torí tó bá dún gbàmù, tó bá já lulẹ̀ tán. Ṣé ẹ rántí pé ìgbà tán náà ṣe Muslim Muslim ticket, àwọn èèyàn kan frown, wọ́n ba ojú jẹ́, wọ́n korò ojú pé eléyìí ò bójú mu, pé orílẹ̀-èdè tẹ́ ń pè ní Nàìjíríà kò tíì ṣetán fúnrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Oríṣiríṣi atótónu ló wáyé, oríṣiríṣi àríyànjiyàn ló wáyé lórí ẹ̀. Ok, àwọn èèyàn ní ó dáa, ẹ gbàgbé ẹ̀, tó bá ṣe jẹ́ ní ó jẹ́, tọlọ́run ní ó ṣẹ. Àìkófálẹ̀ fàṣẹ o. Àbí ìgbà election tó sì ṣe pé result yẹn gan, wọ́n sì ń jà sí ilé ẹjọ́ lọ́wọ́, wọn tí ìyanjú ẹ̀ tán o. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti sọ ẹnìkan in, ó ti wà ń bẹ̀. Gbogbo yín lẹ mọ̀ El-Rufai ní Kaduna. Ṣẹ̀wọ̀n pé El-Rufai ó ti jáde, ó ń bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀ lédè Haúsá. Wọ́n ti translate ohun tó sọ fún wọn o. Ó nígbà election yẹn táwọn èèyàn ń pariwo Muslim Muslim ticket, pé àwọn ò fẹ́, pé ó máa dá wàhálà lẹ̀, ó máa ṣe gbọ́, máa ṣàwo. Ó láwọn mọ̀ mọ̀ tàn wọ́n, àwọn parọ́ fún wọn ni pé kò lè dá wàhálà lẹ̀. Àmọ́ àwọn mọ̀ mọ̀ ṣe ni, àwọn ṣe ní state, àwọn sì ti ṣe ní federal, tó ní ìsìn kò lè sí wàhálà mọ́. Ó challenge àwọn Christian Association of Nigeria, ó ní ṣé wọn rí pọ́n ti pẹnu wọn mọ́ ni? Ṣé wọ́n rí wọn kàn lè sọ̀rọ̀ mọ́? Ọ̀pọ̀lọpọ̀ ti ń gbé ọ̀rọ̀ yìí dàwó ń sìn, wọ́n ti ń jù síwájú jù sẹ́yìn pé ṣó tọ́ sí kó sọ irú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu? Ṣé irú èdè tó pè yẹn lẹ́nu ṣó dáa? Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ n rán yín létí, bẹ́ẹ̀ bá rántí, ẹ jẹ́ n sin yín gbẹ́rẹ́ pàkọ́. Gbogbo ariwo Boko Haram kò ṣe Boko Haram, gbogbo alamọ ibi tó ti bẹ̀rẹ̀ o. Kaduna yìí náà ni, àbí? Ẹ rántí ìgbà tí wọ́n kó àwọn kan tí wọ́n bọ́ǹbù tírèènì, tí àgbàlagbà kan wà ńbẹ̀ àtọmọ ẹ̀ eléyìí tí mo padà wá sọ fún wa pé kódà ìyá yẹn, ìyá ọ̀rẹ́ mi tá a jọ lọ ilé ẹ̀kọ́ gíga ni, àti àbúrò rẹ̀. Tèmi ò mọ̀, èmi kàn ń ṣe tèmi, mò ń sọ̀rọ̀ tèmi ni. Tí mo sọ pé ìyá àgbàlagbà nìyá yẹn, why tán máa fi ẹnìkan lẹ̀, ẹni tán fi lẹ̀ yẹn, ọjọ́ orí ẹ̀ ò tó tìyá yẹn. Ìyá tá a dẹ̀ ń sọ, mùsùlùmí lòun náà, torí under what guise, what was the excuse for the bandits to release that man? They said because it was during fasting period for the Muslims. The man was a Muslim, is an elderly person. Àbí ó dẹ̀ san, ó dà pọ́ńtà bọ́ sígbàwẹ̀, ó dẹ̀ já gbàlagbà. Èmi ń béèrè question jọ́ kínní àná ńgbà náà lọ́hùn, mo ní ọ̀gbẹ́ni yẹn kọ́ ló dàgbà jù nínú àwọn tó wà ńbẹ̀, ń pé nínú fọ́nrán tá à ń wò níbi tán ká àwọn èèyàn yẹn sí, ìyá àgbàlagbà wà ńbẹ̀. Tèmi ò tiẹ̀ mọ̀ pé ìyá ọ̀rẹ́ mi ni, wípé ìyá àgbàlagbà kan wà ńbẹ̀ tó ju ẹ̀ tán filẹ̀ yẹn. Ẹ́ ó dà pé ọlọ́gbẹ́ni tán filẹ̀ yẹn ni ṣé MD Bank of Agriculture àbí nǹkan, ara àwọn tó ń kówó jẹ tán bàlú jẹ́ náà ni o. Òun sanwó, ó kò ń bẹ̀. Ìwọ tí kò bá yé dáadáa, kó máa dé, kó máa mú síra wọn. Àwọn náà bàlú jẹ́, àwọn náà dá gbogbo wàhálà yẹn lẹ̀. Ṣe rí pé gbà tí wàhálà délẹ̀ tó dójú ẹ̀, lẹ́yìn tán ti pa àwọn ọmọ ọlọ́mọ nínú tírèènì, irú ọmọ tó jẹ́ medical doctor yẹn tó ṣe tán tó fẹ́ lọ ìlú òyìnbó, tó kú bíjọ́ mélòó kan, wọ́n pa yẹn, ó kú sínú tírèènì yẹn, àbí? Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọlọ́mọ, ọkọ ọlọ́kọ, ìyàwó oníyàwó, bàbá ń bàbá, ìyá oníyàá, wọ́n pa wọ́n. Wọ́n kó àwọn kan nínú àwọn tán kó, ara àwọn wèrè tán jọ ń bàlú jẹ́, tán jọ ń kówó jẹ, ó wà ńbẹ̀. Lọ́gán wọ́n filẹ̀, ó san 100 million, òun jáde ńbẹ̀, ó lọ. Wọ́n parọ́, wọ́n nítorí òun àgbàlagbà ni, ó sì bọ́ sígbà àwẹ̀. À ń tọ́ka pé tó bá jẹ́ torí ẹ̀ ni, ìyá tó wà ńbẹ̀ yẹn tó náà jẹ́ Muslim tó ń gbààwẹ̀ tó ju ẹni tẹ́ filẹ̀ lọ, one, two.
Tá a máa ní ìyá yẹn ló yẹ kán filẹ̀. Ìyá yẹn nìkan kọ́ ni wọ́n tún wá mú, wọ́n tún mú ọmọ ìyá yẹn obìnrin, last born ìyá yẹn náà wà ń bẹ̀. So they have no excuse for releasing that man and keeping that old woman and her daughter. A question gbà yẹn. Ìgbà tá a máa wádìí, tá a máa gbọ́, ọ̀gbẹ́ni MD Bank of Agriculture tán fi ilẹ̀, ọ̀rẹ́ El-Rufai kan náà ni, pàdí ẹ̀ ni. Ṣé nǹkan àwọn kan ti ń nawọ́, wọ́n ti ń tọ́ka sí El-Rufai pé àwọn wọ̀nwọ̀n iná wà ń di gbogbo àwọn bandits pẹ̀lú àwọn tó kù wọn. Ó ṣe jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ó wà nú àwọn tí wọ́n kó, ó san 100 million, wọ́n filẹ̀, wọ́n parọ́, wọ́n ní àgbàlagbà ni ó bọ́ sí. Ṣùgbọ́n we were able to show and prove pé no, there was somebody older than him, is even a woman, and then the woman was captured with her daughter, which negates every other story pé reason tẹ́ filẹ̀ filẹ̀ yẹn kò fly, it's not acceptable. Ariwo ń lọ, gbogbo ẹ̀ ń lọ. Ẹ má gbàgbé, gbogbo àwọn ará Kaduna, wọ́n ń pariwo El-Rufai, El-Rufai, pé El-Rufai ló ń dá wàhálà lẹ̀. Ẹ má mi fẹ́ sọ̀rọ̀ lọ bí ẹ̀sìn, mi fẹ́ sọ pé àwọn kan ló ń pariwo, àwọn kan, àwọn ará Kaduna. Ẹ rántí bombing tó ṣẹlẹ̀ náà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ primary school tán fara pa. Ẹ rántí nǹkan tán sọ fún wa? Wọ́n ní kì í ṣe bọ́ǹbù, pé gas ló blow. Meanwhile, terrorist ló wa ọkọ̀ tí wọ́n ti rí àdó olóró sí nínú tó wà lọ sínú school yẹn. Àwọn tí wọ́n rí ohun tó ṣẹlẹ̀, wọ́n sọ ohun tán rí, àbí gbogbo ẹ̀ la analyse ńgbà yẹn tá a sọ fún wa. El-Rufai kan náà ni o. The same El-Rufai now is telling his brothers in Hausa language pé they should not worry, àwọn ti ṣe Muslim Muslim ticket ní state, àwọn sì ti ṣe ní federal, àwọn máa pa ẹnu àwọn kan mọ́, wọ́n máa mọ scores, wọ́n á mọ bó ṣe jẹ́ láìpẹ́ yìí. Ká má tanra wa o, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ojúlówó mùsùlùmí tán ti bẹnu àtẹ́ lu ohun tó sọ ń pé no, that is not right. Inú mi dẹ̀ dùn pé a rí nínú àwọn tán jẹ́ ojúlówó mùsùlùmí tí wọ́n ti ń takò ọ̀rọ̀ yẹn pé no, that is not right, it's not done anywhere. Ẹ lè force àwọn èèyàn because everybody under the law ló ní right láti practice nǹkan tó bá wù ú, àti pé it's too early to even be bringing such a thing into the conversation. Ó níbi tẹ́mi ń sọ̀rọ̀ lọ o. Ìwọ mi ò ti ń gbọ́ ǹsìn, o ti ń rò pé ìjà ẹ̀sìn ni wọ́n fẹ́ jà, o fẹ́ tákù mi bọ̀. Kó tó tákù mi yẹn, tún rán ẹ létí ìtàn tí mo máa ń sọ, ìtàn Ọmọlókun. Ṣó rántí ìtàn Ọmọlókun tí mo máa ń sọ? Mo máa fi ń ṣàpèjúwe ní gbogbo ìgbà. Kọ́lọ́un bá wa fọ̀run kẹ́ Kọ́lédowó Àkànmú, ọ̀run ẹ̀rẹ̀. Òun ló act Ọmọlókun ńgbà yẹn, ó sì kéré. Kọ́lọ́un bá wa dẹ́mi bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, Àràbà tìlú Òṣogbo, kọ́lọ́un bá wa dẹ́mi wọn sí. Àwọn ni wọ́n ní group yẹn, àwọn náà máa ń ṣe àgbékalẹ̀ àwọn eré yẹn ńgbà yẹn. Wọ́n máa mú odù Ifá, wọ́n á mú wá, wọ́n á fi gbé eré orí ìtàgé kalẹ̀, wọ́n á fi kọ́ wa lọ́gbọ́n. Mo lè fọwọ́ mi sọ̀yà pé mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n nínú àwọn eré tí wọ́n ń ṣe ńgbà yẹn pẹ̀lú odù Ifá yẹn. Mo kọ́ ọgbọ́n, mo sì kọ́ ọ̀nà àti àwọn ẹ̀kọ́ kan téèyàn lè máa lò bá a ṣe ń ṣe ilé ayé. Bẹ́ẹ̀ ni mo kọ́. Mi ò ń ṣe onífá, mi ò rí bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn rí, n ò tẹfá, n ò wọlé awo rí, ṣùgbọ́n nínú ohun tó máa ń ṣe lórí eré ìtàgé ní orí TV ńgbà yẹn táwa ń wò, nínú àwọn eré tí bàbá yẹn ṣàgbékalẹ̀ tó jẹ́ pé nínú odù Ifá ni wọ́n ti ń mú àkọlé wọn jáde, tán fi ń interpret, tán ń present àwọn eré yẹn, mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ńbẹ̀. Nínú eré Ọmọlókun Ọmọnídẹ, wọ́n fi ṣàlàyé fún wa ẹni tó ń wọ́mọ tí ò rọ́mọ, tó wá lọ sọ́dọ̀ Ifá, tó ní àwọn ṣáà fẹ́ bímọ. Ifá ní ó dáa, ẹ lọ ní sùúrù, ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ bímọ, ṣùgbọ́n ìgbà tẹ́ bímọ ò tíì tó, àkókò ò tíì tó. Wọ́n wá ní à, àwọn ti dàgbà o, àwọn ti ṣetán nísìnyí, làwọn fẹ́ bímọ. À, Kì í ṣe pé kò sọ ọmọ pé Ifá ò lè ṣe kẹ́ ẹ bímọ, ṣùgbọ́n kò ní jẹ́ ọmọ tí ó fún yín ní fọkànbalẹ̀, kò ní jẹ́ ọmọ tí ó nítẹ́lọ́rùn, ọmọ pàpàǹlágí, ọmọ páǹle ní ó jẹ́. Wọ́n ní kán ṣáà forúkọ ọmọ kan pè àwọn táwọn ṣáà bímọ, kí Ifá ṣáà fún àwọn ọlọ́mọ tó wà ńlẹ̀ yẹn. Wọ́n ní ó dáa, ẹ bímọ, àmọ́ ohun tó rọ̀ mọ́ ní ọmọ tó wà ńlẹ̀ yìí, àwọn nǹkan tí ó mọ ṣe rèé o. Ará àdúgbò gan ó mọ ṣépè fún ni o. Ohun tí ó mọ ṣẹlẹ̀ kò ní tẹ́ yín lọ́rùn o. Bẹ́ẹ̀ bá ti bí tán báyìí, tó bá ti ń rìn ni wàhálà ti bẹ̀rẹ̀ o, lẹ́ẹ̀tì mọ rojọ́ o. Ó sì léèwọ̀ o. Gbogbo ohun tó bá ti béèrè lọ́wọ́ yín pátápátá lẹ gbọ́dọ̀ mọ fún un, ẹ gbọ́dọ̀ fi nǹkan kan dùn ún o. Bẹ́ẹ̀ bá fi nǹkan dùn ún, ìgbẹ̀yìn ẹ̀ ò ní dáa o. Wọ́n ló tẹ́ àwọn lọ́rùn, wọ́n ló tẹ́ àwọn lọ́rùn bẹ́ẹ̀ táwọn ṣáà bímọ. Wọ́n bá ní ó dáa. Wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n bímọ. Ìgbà tán bímọ, ọmọ ń dàgbà, inú wọn dùn. Ọmọ gbéwà ẹ̀ dé, a máa sunkún, a máa béèrè àwọn nǹkan tó le tó le. Kì í mú nǹkan ẹ̀ níbi kékeré, àwọn bíi tí nǹkan ti le ní ó ti béèrè, wọn a máa tẹ́ lọ́rùn. Ìgbà tó yá, ó bọ́ sádùúgbò, ó bẹ̀rẹ̀ sí pa ẹdìyẹ ẹlẹ́dìyẹ, gbogbo nǹkan abẹ̀mí ló máa ń fẹ́ pa. Ó bẹ̀rẹ̀ lórí adìyẹ, wá ti pa adìyẹ, àwọn aládùúgbò adé à, ìyá ọmọlókun, bàbá ọmọlókun, n ò ní gbà o, ọmọlókun ti pa mí lẹ́dìyẹ, ẹdìyẹ kan ṣoṣo tí mo nínú. Ẹ mọ̀, owó wà ń kẹlẹ̀, so kò jọ wọ́n lójú. Wọ́n ní ẹ èló lowó ẹdìyẹ, àwọn ò san, wọ́n á sanwó ẹdìyẹ. Èbí tá a bá ti san, ṣèbó ti tán, ó dáa. Ìgbà tó yá, ọmọlókun pa gbogbo ẹdìyẹ àdúgbò tán, ó bọ́ sórí ewúrẹ́, ó bẹ̀rẹ̀ sí pé ewúrẹ́. Bẹ́ẹ̀ náà ni bàbá àtìyá wọ́n ṣáà ẹ mọ́ bínú, ṣebí owó ni ó jẹ. Ó ṣe tán, ó pa gbogbo. Ìgbà tó ṣe tán, ó bọ́ sórí àwọn èèyàn abẹ̀mí, ó bẹ̀rẹ̀ sí gbẹ̀mí àwọn èèyàn. Àwọn bàbá rẹ̀ wọ́n fi ń ṣe pé à, kò sí nǹkan táwọn lè ṣe sí, àwọn ṣáà ní láti tẹ́ lọ́rùn ni, nígbà tí ti ṣe ẹ̀mí tàwọn ló fẹ́ gbà àbí ló ń gbà. Àmọ́ gbà tó yá, ìgbà wo ni mọ́kù ò ní kú? Nígbà tí ò séèyàn tí ó pa ládùúgbò mọ́, ó dijọ́ kan, ó kìyà àti bàbá mọ́lẹ̀. Ọmọlókun náà ló padà pa àwọn méjèèjì gbẹ̀yìngbẹ̀yìn. Adífá fún bẹ́ẹ̀ bá ní ọmọ wa ní, ọmọ wa ní, à kíní ẹ̀sìn mi ní, ẹ̀sìn mi ní, mi ò ní sọ̀rọ̀. Bó dáa bí ò dáa, mi ò ní sọ̀rọ̀, àní ṣàtúnṣe. Ẹ wò ó, ẹ mọ́ tanra yín. Bórí bá bá yín ṣe, bọ́n bá lé gbogbo ẹlẹ́sìn yòókù tán, lé wọn dànù tán, wọ́n sì ń bọ̀ wá fàbọ̀ báyìí náà. Ọ̀rẹ́dì ọ̀pọ̀lọpọ̀ yín ti mọ̀, bàbá ń sọ̀rọ̀ ẹ̀sìn gan, àwọn ẹ̀yà wọn wọ̀nyí wọ́n á máa sọ fún yín pé ẹ lè ṣáwájú àwọn nínú ìrun, àbí wọ́n ń sọ bẹ́ẹ̀? Ṣé mi ni mo sọ bẹ́ẹ̀? Wọ́n á máa sọ bẹ́ẹ̀. Lélẹ̀ tó ti fàpẹẹrẹ hàn yín pé èrò ọ̀fẹ́ pòpò dénú, ìfẹ́ afẹ́ adìyẹ, wọ́n ní kò ju bí ká pa á jẹ kó somi toro sí ni lẹ́nu lọ. Ẹ jẹ́ kí gbogbo wa ká tètè jọ máa da ọ̀rọ̀ èrò báyìí pé ṣé bó ṣe yẹ kójú rí rèé tá a fi ń jobi lọ́jà Ẹdẹ. Ẹni tó ń sọ̀rọ̀ yìí kì í ṣe ẹni tí ó mọ sọ̀rọ̀ tẹ́ni ajá ló ń gbó o, àbí kí ni ń sọ. Ó kàwé, ṣùgbọ́n a máa hùwà bí ẹni tí ò gbalé ẹ̀kọ́ kọjá rí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kò mọ ohun tó ń ṣe o, ó mọ ohun tó ń ṣe, ohun tí ó ṣe ló fẹ́ ṣe. Bàbá léré ni, bàbá ní kò míì ní ẹ̀, bàbá ní apá ò ká wọn ò mú so, tápá ò bá padà ká mọ́ ń kọ́. Bàbá ní ẹ kò kàn mí, ṣèbẹ́sìn tèmi ń ṣe ni. Bọ́rọ̀ bá padà lọ já síbi ọ̀rọ̀ ọmọlókun ọmọnìdẹ́ ńkọ́ o, tí àní kábàámọ̀. Mo fẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ tá a ṣe kí ni, ká bẹ̀rẹ̀ sí gbégbèsè, ká bẹ̀rẹ̀ sí ṣe ìjíròrò. Ẹ́ kọ́rọ̀ wa má wàá dẹ̀ntán ni kó wá ṣe tó tó lòun ò lè ṣe tó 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 wá padà ṣe kí ni, Tó padà wá ṣe tó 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 ń sọ tí ò dákẹ́ mọ́. Kọ́rọ̀ wa má di ìgbẹ̀yìn tán ló máa ń yé olókùú àdá sí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, fọ́nrán yẹn wà, mo fẹ́ mú wá kí n fi hàn wá tẹ́lẹ̀, but tí n bá ní kí n máa download ẹ̀, ó máa take more time. Ìgbà tí màá fi ṣe tán, ilẹ̀ á ti ṣú. Mi ò dẹ̀ fẹ́ fi òru ṣe ètò yìí nítorí pé kí ni, mò ń lọ ibiṣẹ́ láàárọ̀. Ó tiẹ̀ ṣeé ṣe bí mo ṣe ń ṣètò yìí gan lè pè mí, mo sì fẹ́ sùn. Ibi tí El-Rufai ti sọ̀rọ̀, ó wà ńbẹ̀. Ohun tó sọ jáde ni, kì í ṣe àwáwí o, kì í ṣe àròsọ. Ẹ dẹ̀ mọ àwọn oníròyìn títí wa, àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ nílé iṣẹ́ ìròyìn tó wà ńlé, wọn ní nọ́ńbẹ́ báwa ṣe ń sọ yìí, wọn dẹ̀ ní la ojú abẹ́ ń kó fún yín. Àwọn máa pẹ́nu sọ̀rọ̀ nítorí pé kán má bàa wá gbé wọn. Wọ́n máa pẹ́nu sọ̀rọ̀ nítorí pé kán má bàa fine radio station wọn. Àmì mi n ò jẹ ẹnikẹ́ni ní nǹkan kan, n ò gba license lọ́wọ́ wọn. Wọn lè ní kí n má sọ òótọ́, wọn dẹ̀ lè ní kí n má sọ ohun tí a rí tó fìdí múlẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ níléeṣẹ́ rédíò àti TV ní Nàìjíríà, wọ́n mọ̀ pé ohun tí ò dáa ni wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n wọn lè sọ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ganan tí wọ́n ń sọ̀rọ̀ bígbà tí wọ́n ń kọ ní irọ́ tó máa pa pé ó nílò láti jáde kó wá sọ pé ohun táwọn ń gbọ́ yìí kò rí bẹ́ẹ̀. Wípé ó nílò láti jáde kó wá sọ fáwọn pé wọ́n doctor voice òun ni, òun kọ́ lòun ń sọ̀rọ̀. Mo tiẹ̀ gbọ́ tí kan sọ pé ó nílò láti jáde kó sọ pé artificial intelligence ni wọ́n fi ṣe fídíò yẹn tó dàbí pé òun sọ bẹ́ẹ̀. Ẹ jọ, so èmi ò mọ̀ pé a ti ní artificial intelligence ní èdè Haúsá, torí mi ń wá lédè Yorùbá, mi ò tíì rí, mi ò tíì rí. So tó bá ṣe pé a ti ní lédè Haúsá, à ìyẹn ó jọ mí lójú o, ìyẹn ó jọ mí lójú. A jẹ́ pé ibi tá à ń gbé technology tiwa gbà ní Nàìjíríà yìí, ó lágbára. Ẹ pé ńjọ́ kínní àná, èèyàn tán fi jẹ ṣé Minister for Communication, ṣe hàn pé bí àwọn èèyàn ṣe fi gbé ta náà ni pé olórí àwọn agbésùmọ̀mí lẹni yìí, òun kọ́ ló tọ́, òun kọ́ ló yẹ kán fi síbẹ̀. Wọ́n ní kán gbẹ́nu sọ́hùn-ún, ẹ kò ṣe nǹkan kan, kò lè ṣe nǹkan kan. Gbogbo alamọṣẹ́ tó padà ṣe ń gbẹ̀yìn o, gbogbo alamọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ẹ báwo náà ṣe ń record àwọn fídíò yìí tá à ń rí fídíò wọn online, tá sì ní wọn mọ ibi tí wọ́n wà. Ẹ nígbà téèyàn tó jẹ́ pé òun ló jẹ́ Minister for Communication àti technology, nígbà tó jẹ́ pé ara wọn ni, báwo lẹ ṣe fẹ́ rí wọn? Báwo lẹ ṣe fẹ́ mọ ibi tí wọ́n mọ̀ tí wọ́n wà? Ẹ̀ ń gbọ́ ròyìn, wọ́n ní àwọn ọmọ ológun orí ilẹ̀ wọ́n ti rí ibi tí àwọn agbésùmọ̀mí wà, wọ́n ti ká wọn mọ́ tán. Ṣùgbọ́n wọ́n wá pè pé à ẹ bá wa pé àwọn ọmọ ogun ojú òfurufú kán gbọ́kọ̀ òfurufú tán fi ń jagun wá, kán wá bá wa ju àwọn àdó olóró síbẹ̀. Wọ́n bá ti jù ú sí wọn ràlẹ̀ràlẹ̀, ibi tán bá ti ń ja ràpàràpà, tán ń ja pátá, àwọn kan wọbẹ̀ á palẹ̀ mọ́, ló bá tán. Ṣé ẹ ti gbàgbé ohun tó ṣẹlẹ̀? Béèyàn ò lọ sí school gan, bó bá fi recruit wọṣẹ́ ológun, ẹ jẹ́ á gbà pé àwọn pilot tó wa Nigerian Air Force fighter jet tí wọ́n rán lọ, ẹ jẹ́ á gbà pé wọn ò lọ léèwé, ṣùgbọ́n ó yẹ kán ti fún wọn ní training, torí gbà míì èèyàn lè má lọ léèwé, ó lè kẹ́kọ̀ọ́ lẹ́nu iṣẹ́. Wọn á ti sọ fún ọ pé báyìí lélẹ́yìí ṣe rí, báyìí lèyí ṣe rí, báyìí náà ṣe ń ṣe léyìí, báyìí náà ṣe ń wo coordinate. Ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ìyá àgbàlagbà wa míì gan tí ò lọ sí school, wọ́n ń wo Google ńsìn, wọ́n á wo Google Map, wọ́n mọ bí wọ́n ṣe tẹ̀ ẹ́, tí wọ́n á tẹ bird eye view yẹn tó dẹ̀ máa show ibẹ̀, tí wọ́n á sì máa fi hàn báyìí pé ibí ní bí. Ìyẹn àwọn àgbàlagbà, ìyá àgbàlagbà tí ò lọ school, ká tó wá sọ ẹni tó wà nùṣẹ́ ológun tán ti train.
Báwo ni wọ́n ṣe máa sọ fún yín pé coordinate ibi tí àwọn agbésùmọ̀mí wà tá a fẹ́ kẹ́ ju bọ́ǹbù sí rèé, tẹ́ wàá sọ pé ẹ miss ẹ̀, ẹ wá lọ ju bọ́ǹbù sórí àwọn sójà orí ilẹ̀ tó yẹ kẹ́ ẹ jọ lọ jagun, kàkà kẹ́ ẹ lọ ju bọ́ǹbù sórí ọ̀tá? Báwo ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ tá a ti kọ́ níṣẹ́, tá a ti ná òbítíbitì ọ̀pọ̀lọpọ̀ owó lé lórí, kán máa wá sọ fún wa pé wọ́n miss coordinate wọn, ẹ́ wọ́n wá lọ ṣe nǹkan tí nínú ológun tán máa ń pè ní friendly fire? Wọ́n wá lọ ju àdó olóró lé ara àwọn èèyàn wọn tó wà nísàlẹ̀, tó jẹ́ pé apá kan náà jọ tò sí, àwọn náà lọ ń ju àdó olóró lé lórí tí wọ́n pa, kàkà kán pa àwọn agbésùnmọ̀mí. Gbogbo fọ́nrán yẹn, gbogbo wa la rí lọ́dún tó kọjá. Kọ́lọ́un bá wa fọ̀run kẹ́ arábìnrin wa Tolúlọpẹ́ Arótilẹ̀ àti this other man, Captain Abu. Bẹ́ẹ̀ bá tún padà lọ yẹ ọ̀rọ̀ ikú wọn wò, tẹ́ wo bí wọ́n ṣe kú, tẹ́ wo ohun tí wọ́n ń ṣe kó tó di pé wọ́n ṣekú pa wọ́n, ẹ mọ̀ pé kì í ṣojú lásán, ó lọ́wọ́ nú. Òun ló ṣe ń dùn wá tó ń ká wa lára. Tolúlọpẹ́ wà nú ẹni tí wọn lè ránṣẹ́ burúkú pé irọ́, àwọn tiwa yẹn ni kò jùlé lórí, mọ́ jùlé àwọn ọ̀tá lórí o, nítorí pé kí ni? Ó mọ ohun tó tọ́, ó mọ ohun tó yẹ, ó mọ ibi tí wọ́n rán, ó mọ coordinate ẹ̀, èèyàn kankan ò lè dàrú mọ́ lójú. Ó ti wá ń ṣiṣẹ́ yìí, ó ń ṣe láṣeyege, àṣegbayì. Wọ́n ti fẹ́ẹ̀ palẹ̀ gbogbo àwọn agbésùmọ̀mí mọ́ lẹ̀ tán. Kí ni wọ́n ṣe? Wọ́n dàbí ọgbọ́n gbòdò. Ẹ wo irú story tán sọ fún wa, ẹ wo rándanràndan tán ṣe, ẹ wo bọ́n ṣe ṣe ẹjọ́ rándanràndan. Ìyẹn lápá kan. Ẹ wo ọ̀gbẹ́ni Captain Abu yẹn, ẹ wo bọ́n ṣe pa òun náà wẹ́rẹ́. Kán tó pa á, wọ́n ti fẹ́ẹ̀ palẹ̀ gbogbo Boko Haram mọ́ tán níbi tí wọ́n wà. Wọ́n sì déédéé sọ fún wa pé wọn ò rí fighter jet ẹ̀ mọ́, ó miss o. Lẹ́yìn pé ó miss, the next thing tá a máa gbọ́, òkú rẹ̀ là ń gbọ́, ó ti kú, wọ́n ti pa á. Ẹ̀ ń béèrè lọ́wọ́ ara yín, bó o làwọn agbésùmọ̀mí tó wà nínú igbó, báwo náà ṣe ní rocket launcher ẹ́? Báwo náà ṣe ní kinní tí wọ́n ń pè ní air strike defence tí ó defend wọn tí ìjọba bá fẹ́ bá wọn jà tán ju àdó látòkè? Àwọn náà ní kinní tó máa detect ẹ̀, tó máa defend ẹ̀. Bó náà ṣe kó wọlé, bó ló ṣe débẹ̀? Àwọn helicopter kan tá à ń fi hanra wa nílẹ̀ Yorùbá tán ń bà sójú igbó, tán ń já àwọn nǹkan kan lẹ̀ fún yàn, àwọn wo ló rán wọn níṣẹ́? Báwo ló ṣe wọ ojú airspace Nàìjíríà? Ìgbà tó wá wọ airspace Nàìjíríà, báwo ló ṣe ṣe tó ń wọ airspace nílẹ̀ Yorùbá téèyàn kankan ò dẹ̀ question ẹ̀? Láwọn ìlú tó ti dàgbà sókè, ọkọ̀ ojú òfurufú kan ò lè gbéra àbí balẹ̀ láì ṣe pé wọ́n mọ̀. Ṣùgbọ́n gbogbo eléyìí là ń béèrè béèrè yẹn lọ́dún tó kọjá, ọdún 2 sẹ́yìn, wọ́n dá wa lóhùn kankan ńbẹ̀. Wọ́n dáhùn kankan nínú gbogbo ìbéèrè wa. Gbogbo eléyìí wá ń lọ, afàparò sábẹ́, à ń gbin kà. Risk àti take risk yẹn báyìí. Ok, ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ń fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ àti ṣe nǹkan kan, àti ìbọ̀rọ̀ ìdébì kankan, El-Rufai ti ń bọ́ síta, ó ti ń dunnú, ó ti ń sọ fáwọn èèyàn ẹ̀ pé ibi táwọn fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀ o. Á wo ọ̀rọ̀ yìí nìkan pé bóyá wọ́n máa ṣe nǹkan kan fáwọn ẹlẹ́sìn kan, bọ́ ẹ wò ó pé ẹni tẹ́ ẹ pè lọ́mọ wa tó jókòó síbẹ̀ gan-an, ṣé kìí ṣe inú ewu ló wà? Ṣé ẹ ti rò ó bẹ́ẹ̀? Ṣùgbọ́n torí tí ọ̀gbẹ́ni bá lè máa pèdè tó pè lẹ́nu yẹn jáde pé àwọn kan parọ́ fún wọn pé kán má worry nípa Muslim Muslim ticket ni, àwọn mọ nǹkan táwọn ń ṣe, àwọn fi tàn wọ́n ni pé kò séwu, pé kò béwu dé. Àmọ́ nǹkan tán rò yẹn gangan gangan làwọn ní lọ́kàn làwọn fẹ́ ṣe. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, fọ́nrán yẹn wà, ẹ lọ wá.
Ẹ tiẹ̀ má follow interpretation táwọn tó ti interpret ẹ̀ tán fún. Ẹ wá èèyàn tẹ́ bá mọ̀ tó gbọ́ Haúsá tó lóòótọ́, ẹ ní kó interpret nǹkan tó ń sọ ńbẹ̀ fún yín. Kẹ́ gbọ́ ohun tó ń sọ. Ibi tá a bára wa ń sìn nìyẹn. Àìtí tẹsẹ̀ bodò, ọ̀ní ti fẹ́ máa fà á o. Òun ni mo ṣe sọ fún ìwọ tó dúró tán tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó mọ ibi tó dúró sí, tó mọ nǹkan tó ń ṣe, má ìtura lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò wa ni. Bẹ́ẹ̀ ni, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè. Gbogbo àwọn tán rò pé àwọn já mọ́ nǹkan tán já mọ́ nǹkan tán fẹ́ máa dàrìn àjò irú. Wọ́n ń fìtìjú kárùn, ẹ̀rù ń bà wọ́n, wọn lè jáde kán jẹ́wọ́ ohun tán ṣe, kán dáwọ́ kán jẹ́wọ́ ọ̀bùn, kán dá sọ̀rọ̀ wọn, wọn lè ṣe é. Wọ́n ń fìtìjú kárùn lọ́wọ́. Ẹ má sì mí gbọ́ o, wọ́n ṣe é, wọ́n ṣe é. Akèrègbè wọn ti júwe ibi tí wọ́n ó fokùn sí lọ́rùn òun, ìyẹn ti dájú. Àmọ́ ẹ̀yin náà ẹ lọ, ẹ wo orí ẹ̀rọ ayélujára. Ṣé ohun tó ń sọ tẹ́lẹ̀ náà ń sọ mọ́? Ṣé wàá wèrè apọ̀dà amukumẹ́kọ̀ọ́ èèyàn tó ń wù tẹ́lẹ̀, ṣé òun náà sì ń wù gbogbo wọn? Àwọn kọ̀ọ̀kan wà nù wọn o, tí wọ́n sì rò pé àwọn ń ṣagídí lọ́wọ́. Tí wọ́n mọ̀ pé already wọ́n ti já lé agbọ́n, agbọ́n ti já, agbọ́n sì ń wá wọn kiri, ó fẹ́ ta wọ́n ni. Bẹ́ẹ̀ ni. Mo gbọ́ tí brọ́dà wa kan ṣe show lénìí, wọ́n ń sọ̀rọ̀ text message tí wọ́n ní àwọn tí wọ́n mú tó wà níbi tán tì wọ́n mọ́, tán ní wọ́n ń send nǹkan tán náà ń sọ. Inú mi tiẹ̀ dùn pé kò séyìí tó kàn òun. Wọ́n náà ń bẹ̀bẹ̀ pé èwo ń tó lóyè láti wá gbà yín lẹ̀ àbí láti wá bá yín dá sí i. Ìwọ tó bá gbọ́rọ̀ ẹnu mi, tó bá ní mo wicked, tó bá bú mi, fine, mo wicked, bú mi. Ṣùgbọ́n awí fúnni kó tó dá ni àgbàjàkadì ni. Ìbéèrè mi fún ẹ ni pé ibí yìí ló wà ńgbà tí mò ń pariwo, tí mò ń ṣàtótónu, tí mo ní kán má san sọrú ẹ̀ sọ̀rọ̀, kán má wúrú ẹ̀ níwà, kán má jẹ́ kẹ́nikẹ́ni rán wọn níṣẹ́ dé tòrutòru, kán sọ fún wọn pé kán lọ pe àwọn ọmọ tiwọn, kán wá lọ ṣe é. Ẹ pè mí lẹ́yìn ìgbà náà, ẹ jájọ panupọ̀ kájọ máa sọ. So torí pé o ò gbè mí lẹ́yìn ìgbà náà, ìwọ ò bá wọn wí, ó ní kí n gbẹ́nu mi dákẹ́, mi ò fẹ́ jẹ́ kán lọ ṣe nǹkan tó yẹ kán ṣe ni. Ìdí nìyẹn tó ṣe lẹ́tọ̀ọ́ lábẹ́ bó ṣe wù kó rí nísìnyí láti wá sọ̀rọ̀ sí mi, àbí kó sọ pé ó fẹ́ bú mi, àbí kó wá ní ẹ mò ń fi wọ́n ṣe ẹ̀yẹ́ àbí nǹkan kan. Bí n bá fi wọ́n ṣe ẹ̀yẹ́, mo lẹ́tọ̀ọ́ láti fi wọ́n ṣe ẹ̀yẹ́, torí pé kí ni? Mo kìlọ̀ fún wọn, mo bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n, mo sà wọ́n, wọ́n tẹ́tí. Kí ló wá fẹ́ kí n ṣe? Mi ò lè máa súfèé pé ẹ tún ní kí n máa yín mú, kò ṣeé ṣe. Wọn ń ṣe méjèèjì papọ̀, ìkan ni màá ṣe ń bẹ̀. Ibí ni gbogbo wa wà lórí ẹ̀rọ ayélujára yìí. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ fún wọn pé ẹ má ṣe o, kò dáa, ẹ má dán wò, kò dáa, wọn tẹ́tí sí wa. Wọn lájá ló ń gbó pé ká gbẹ́nu sọ́hùn. Wọ́n là fẹ́ kéèyàn kan kó gun òkè àgbà ni. Kí lẹ wá fẹ́ ká ṣe? Á dákẹ́ náà ni, á fi wọ́n lẹ̀. Ẹ̀yin àgbà lẹ ní wọ́n ẹ sọ pé kọ́mọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dánu gbógbé. Ẹhẹ́n, ọmọdé wọn ti dẹ́tẹ̀, ẹjọ́ dánu gbégbé náà. Èwo wà ní tiwa tẹ́ wá ń pè pé kọ́mọ wá gbé kiri? Ọmọdé wọn tó peku tó dájẹ́, ó pẹja ó dájẹ́, ó pààrọ̀ gidigba tán, ẹ wá ní kémi mọ́ rẹ́rìn-ín. Mi ò fi wọ́n rẹ́rìn-ín, àwọn kan mo fi ń rẹ́rìn-ín. Àmọ́ ọ̀rọ̀ ẹkún ò bá mi, ọ̀rọ̀ ẹkún ò ṣẹlẹ̀ sí mi. So why tẹ́ máa ní kí n má rẹ́rìn-ín? Màá rẹ́rìn-ín mọ̀nà. Ẹni tọ́rọ̀ ẹkún bá bá ni kó lọ máa sunkún. Ọ̀rọ̀ ẹkún ò bá mi, ayọ̀ ló bá mi. Ayọ̀ ló bá mi. Ẹ̀rín ló Èdùmàrè, ọ̀rọ̀ ẹkún ò ní bá wa. Tá a bá sunkún, ẹkún ayọ̀ là ń sun tiwa. A ní bá wọn sunkún ìbànújẹ́, torí pé kí ni? Àwọn àgbà kan wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn ròde ìbànújẹ́. Ọ̀rọ̀ rándanràndan yìí bá kúnlé o, ọ̀rọ̀ rándanràndan ò ní bèmi àti yín lé. Àwa ti di ṣẹ̀kẹ̀rẹ̀ lénìí, a ní bá wọn ròde ìbànújẹ́ láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Ẹni tí ò bá ti jẹ gbì kì í kú gbì. Ẹ́n awọ̀lúmọ̀tẹ́, wọ́n níwọ̀n ara ẹ̀ ló mọ̀. Awọ̀lúmọ̀tẹ́, ìwọ̀n ara ẹ̀ òun ló mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà dẹ̀ ní ilẹ̀ tí ò rìn, àjìn ni àwọn ìjìnlẹ̀ Yorùbá kan ń pè é, àmọ́ torí kó lè yé gbogbo wa, òru là ń pè láàjìn. Ilẹ̀ tí ò bá ti tojú ẹni sú, àìmáàjìn ẹ̀ rìn. Gbogbo àwọn tó rán ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrutòru, ṣé ẹ gbúròó wọn mọ́? Ìwé tán ló wà níbì kan, ṣán ti mú jáde, ṣán ti gba àwọn ọmọ ọlọ́mọ lẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ kàwé, tẹ́ lọ́pọlọ pípé, tọ́pọ̀lọpọ̀ yín ń gbé òkè òkun, tẹ́ sọra yín di dìndìnrìn sábẹ́ ẹnìkan, tẹ́ ní ká gbẹ́nu sọ̀hún, tẹ́ ní ká mórí wá ká fọrùn lẹ̀, ẹ̀yin dà báyìí? Ẹ̀yin dà báyìí? Kẹ́ wá lọ báwọn ọmọ yìí gba ìwé tán ló wà níbì kan, torí ẹ̀yin lẹ̀ ń sọ fún wa pé ẹ ti rí ìwé. Ẹ̀yin lẹ̀ ń kó àwọn àdàmọ̀dìwé sórí ẹ̀rọ ayélujára tẹ́ ń sọ fún wa pé ara ìwé yẹn ni. Where are all of you now? Kí ló dé tẹ́ ẹ̀ kó àwọn ìwé yìí kẹ́ lọ gba àwọn ọmọ ọlọ́mọ ńlẹ̀ fáwọn mọ̀lẹ́bí wọn? Hmm? Kí ló dé tí ìyá tẹ́ ń tẹ̀lé, kí ló dé tílé ò ládírẹ́sì? Hmm? Ọ̀pọ̀lọpọ̀ wa a máa máa sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ẹni tẹ́ ń tẹ̀lé, tẹ́ ń pariwo yìí, ẹ mọ̀ tó àwọn kan láàárín wa. Àwọn kan láàárín wa tún sún mọ́ wọn, tán mọ̀ wọ́n dáadáa. Wọ́n dẹ̀ ń sọ fún yín sọ mọ́. Àwa ti sún mọ́, a ti bá rìn débì kan, a sì ti rí i pé irọ́ ni gbogbo kinní yìí. Ṣebí ẹnì kan mórí wá kán fọrùn lẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ mọ ohun tó ń pè lọ́dàlẹ̀, ẹni ẹ ọ̀dàlẹ̀ ni wọ́n. Bí ò bá yé yín, àwọn tẹ́lẹ̀ tẹ̀lé lọ yẹn gangan gan, àwọn lọ dalẹ̀, àwọn ló dalẹ̀ gbogbo àwa tó kù. Nítorí pé ibi tá a jọ fọ̀rọ̀ sí, wọ́n sún ọ̀rọ̀ kúò ńbẹ̀, wọ́n lọ ṣèpàdé míì lẹ́yìn. Ohun tó bá ti mú ẹ tó báyàn nídìí nǹkan, àá wọ́n ní àràbà ni bàbá ẹni abálábà ni bàbá. Ó báyàn kan lábà ńbẹ̀. Bó bá tiẹ̀ wá padà di olórí abà yẹn, tó jẹ́wọ́ ló padà sólórí, ó kọ́kọ́ hùwà ẹ̀ ná, wọ́n ó kọ́kọ́ mọ̀ ẹ́ lábà yẹn ná. Ó sì hùwà ọmọlúàbí, ó fi tọmọlúàbí ṣe. Kì í ṣe pé ó máa gbẹ́ ẹni tó bá lólórí lábà yẹn, kì í ṣe pé ó máa gbẹ́ lẹ́sẹ̀, ó máa parọ́ pé à kò sí nǹkan kan tó fẹ́ o, ò wá ṣe nǹkan kan o, àmọ́ wàá máa dọ́gbọ́n gbẹ́ lẹ́sẹ̀ lábẹ́, ó máa rẹ́rìn-ín sí níta, ó máa gbẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn, ó máa rẹ́rìn-ín níta. Mi ò mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín, mi ò ní dárúkọ nítorí pé ọ̀rọ̀ yìí ní láti ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́sìn, kì í ṣe ní this time around, not ẹ̀sìn mùsùlùmí. Kìrìsìtẹ́nì ni mo pera mi, onígbàgbọ́ ni mí. Mo lẹ́tọ̀ọ́, mo láǹfààní, mo láàyè láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n torí pé mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn, at least lọ́wọ́ tá a wà yìí, mi fẹ́ dá sọ̀rọ̀ yẹn. Tó bá padà tó àkókò tó yẹ kí n dá sí, àmọ́ torí pé mo fẹ́ fi ṣe àpẹẹrẹ wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń jáde tó ń porúkọ Ọlọ́run fún yín, Ọlọ́run ló ní káwọn sọ pé àwọn nìkan lọ́lọ́run fi rán. Wọ́n ti rí yín bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ pé ohun tó jẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nìyẹn, wípé tá a bá ti forúkọ Ọlọ́run ṣáwájú, tá a bá ti ṣe bí ẹni tó mọ Ọlọ́run ju gbogbo wọn lọ, wọn ó tẹ́tí sóhun tá à ń sọ, wọn ó tẹ̀lé wa. Wọ́n á wá dọ́gbọ́n, wọ́n á sọ yín di cultist. They are going to form an occultic association. Indirectly, consciously or unconsciously, you will join it without you knowing what you are doing. Wọ́n dẹ̀ máa máa brainwash yín systematically to do what they want you to do.
Gbogbo yín lẹ rí fọ́nrán tí arábìnrin kan tó ń pè ní Queen Labalábá yẹn tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ gbọ́ gbogbo bó ṣe láwọn lọ pé babaláwo, àwọn ṣe nǹkan. Àwọn bàbá Akíntóyè ò mọ̀ sí gbogbo nǹkan tó ń sọ pé àwọn ṣe yẹn o. Ẹ̀yìn wọn náà ṣe o. Eléyìí tí wọ́n fẹ́ wá sórí afẹ́fẹ́ wá sọ fún yín kẹ́ ẹ gbọ́ ni wọ́n sọ yẹn o. Èyí tí wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́ tán ṣe láburú, wọn wá sọ o. Ask yourself, these are the same people tí wọ́n allege, tí wọ́n accuse bàbá ń bàbá. Wọ́n bá bàbá yẹn níbi tó ti ń ṣe nǹkan kan o, tí wọ́n lẹ́nìkan sọ fáwọn, tí wọ́n dẹ̀ ń fìyẹn ba bàbá ń bàbá jẹ́, tó ń sọ fún yín pé ẹ bàbá ṣe kinní kan. But these same people, ìkan lára wọn lẹ rí tó tún jáde yẹn o, tẹ́ láwọn pé babaláwo, àwọn ṣètùtù, àwọn ṣe gbá, àwọn ṣàwò. Ṣẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? The same people ìyẹn lápá kan. Wọ́n wá form bíi occultic association, occultic gathering. Wọ́n form ẹ̀, wọ́n operate. Some of the churches some of you go to, they operate the same way. Òní ni mo tún rí fọ́nrán kan, ó ní arábìnrin kan gbà kan tí ariwo ẹ̀ máa ń lọ lórí ẹ̀rọ ayélujára, tí mo ní interest, tí mo máa ń wò dáadáa. Tèmi náà dẹ̀ rí i pé gbogbo tó ń sọ nípa ẹ̀, wọn parọ́ mọ́. Àwọn èèyàn tó ti ṣe àṣemáṣe, tó ti ṣe lọ́ṣẹ́, wọ́n máa ń wá, wọ́n ń pè wọlé sórí ètò arábìnrin tó máa ń ṣètò ńgbà yẹn. Mi fẹ́ dárúkọ àwọn èèyàn. Wọ́n máa ń pè wọlé, wọ́n máa ń ṣe oríṣiríṣi. Ẹ má kọ orúkọ ẹni yẹn o, tẹ bá tiẹ̀ mẹ́ni tí mò ń sọ, ẹ jọ̀ọ́, ẹ má kọ orúkọ ẹ̀. Ó nídìí ṣé wọn pé ẹni tó ń ṣètò ńgbà yẹn náà, òun náà fìgbà kan ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation kó tó kúrò. So mi fẹ́ bring it back, kó má tún di pé lọ́la a máa lọ rí fọ́nrán èèyàn kan á tún máa bú èébú ni mi ṣe fẹ́ dá. Ẹ má bínú, mi ò sọ nǹkan kan látìgbà tó ti lọ, àmọ́ ẹ má gbàgbé, ẹ máa bá mi like, ẹ máa love show yìí. Bóyá ara àwọn tó ń tẹ̀lé ẹni tá a fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn wọ́n wà ń bí, bóyá inú ti ń bí wọn nìyẹn, ṣùgbọ́n yẹn ò ní kí n má mẹ́nu bà á. Anyway, briefly, kí n sáré sọ. Ó ní oríṣiríṣi àṣemáṣe tí a ní arábìnrin ń ṣe. Ara àwọn tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n ṣẹlẹ̀ sí, kì í ṣe pé wọ́n ní mọ́, wọ́n ń pè wọlé sórí ètò tí wọ́n á ní èmi lágbájá báyìí báyìí ni mò ń sọ̀rọ̀, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sí mi lọ́dọ̀ arábìnrin. Ẹlòmíì gan do ní gbèsè àwọn ló ń sá, ẹni tó ti lówó tẹ́lẹ̀ tó rí jẹ tó rí mu. Ó fẹ́ dàbí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní ẹ̀rí tẹ́lòmíì ni wọ́n bá jáde, á lóun ti ná $40,000, òun ti ná twenty kìíní kan thousand dollar. Ẹlòmíì á máa ní wọ́n ti fẹ́ sọ̀ǹdó ní gbèsè. Ẹjọ́ ṣémi àti yín la gbowó yẹn lọ́wọ́ wọn, àbí ṣá mọ nǹkan tán fi ṣe? Ara ohun tí wọ́n ń náwó sí, tí wọ́n ń ṣírò, tí wọ́n fi ń pe ẹ̀yin ọmọ Yorùbá lólè, tí wọ́n fi ń sọ fún yín pé wọ́n ń fi Yorùbá Nation jalè, òun lẹ gbọ́ tí wọ́n jáde tí wọ́n ń kà yẹn. Kò sẹ́ni tó bi wọ́n pé kán wá dáwó. Owó tán rí ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n dá yẹn tán ń pariwo yẹn, èèyàn kan ló ní kán da tí wọ́n dá fún. Ẹ bá dẹ̀ lọ wádìí wọn, ara àwọn ọmọ ẹ̀yìn Onítìrí ni wọ́n ń gba owó lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ohun tá a ti gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Àti gbọ́ ń pa àwọn míì nínú wọn gan tán ń gba owó lọ́wọ́ wọn lóṣooṣù pé ó yá, ó kéré jù, ẹ gbọ́dọ̀ san ₦3,000 every month. Ẹ gbọ́, nígbà téèyàn bíi 10,000 bá san three three thousand every month, ó níye tó jẹ́. Ẹni tó wá ń san three three thousand ní every month, tí wọ́n ń sọ fún pé wọ́n fẹ́ fi ṣe gbá, wọ́n fẹ́ fi ṣe kòkó bàbá sásùn, tó sì rò pé gbogbo wa nǹkan kan la jọ ń ṣe, ìdí Yorùbá Nation ni wọ́n fẹ́ ná sí. Tó bá yá, ìgbà wo ni ò ní bọ́ síta tí ò ní sọ pé Yorùbá Nation ló fẹ́ sọ̀ ń dẹdun arinlẹ̀? Nítorí pé kò mọ̀ yàtọ̀, kò mọ̀ pé individual ẹni tó ń dáwó fún yẹn, owó yẹn ò lọ sápò Yorùbá Nation, kò lọ bí tán ní kán máa fowó Yorùbá Nation sí. Bàbá Akíntóyè ò gbá account lẹ̀ rí pé account mi ní ẹ mọ́ sanwó Yorùbá Nation síbẹ̀. Ọlọ́run ò jẹ́ kò ṣẹlẹ̀. Ohun tèmi àti yín mọ̀ ni. Olóyè Adéyẹmọ Ìgbòho sọ gbá account kan lẹ̀ rí pé gbogbo owó tán bá fẹ́ dá sí Yorùbá Nation, ẹ wá máa dá síbí. Ẹ wá bira yín léèrè ìdí téèyàn kan ó fi ní olè ni wọ́n gba owó. Ẹ rí i pé ìgbà tá a jáde, tá a gbéná kò wọ́n lójú pé ó yá, ẹ kẹ́rìí ẹ̀ jáde, ṣé rí i pé wọ́n rẹ́rìí kó jáde? Àbí ìkà èèyàn ló máa máa gbẹ́jọ́ apá kan dájọ́? Ìkà èèyàn ni ó dẹ̀ sọ pé kí ẹni tó fẹ́ fẹjọ́ sùn kó má fẹjọ́ sùn, kó pẹnu mọ́. Wọ́n fẹjọ́ sùn, ajẹ́ kan rojọ́ òkè alá ti gbọ́, àmọ́ ẹ mú ẹ̀rí ohun tẹ́ ẹ sọ wá. Ǹjẹ́ ẹ rí wọn kán mẹ́rìí jáde títí dọ̀la? Bí wọ́n ṣe rẹ́rìí yẹn mú jáde, ẹ wo ní ìsìn báyìí, wọ́n ní àwọn ìwé kan wà pé kò sọ́lọ́pàá tó lè mú àwọn ọmọ, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Wọ́n ti mú àwọn ọmọ báyìí. A tún ní kán mú ẹ̀rí nǹkan tó ń sọ yẹn, kán mú jáde wá, kán lọ gba àwọn ọmọ ọlọ́mọ lẹ̀. Ǹjẹ́ ẹ rí kán mú ẹ̀rí kankan jáde? Ṣe gbúrò wọn mọ́? Ẹ bá gbúrò wọn, the same ẹjọ́ orí burúkú tán ti ń rò láti bẹ̀rẹ̀, òun náà máa tún padà wá tán máa wá rò, nothing else. Mo gbọ́ tí brọ́dà mi yẹn wá ń sọ wọn láwọn àwọn ọmọ yẹn wọ́n send. Ẹ ṣé bàbá mi. Wọ́n náà ọmọ yẹn send voice note àti text message wípé wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ní kán bá wọn bẹ àwọn bàbá kan. No, wọn lè bá yín bẹ bàbá kankan, kò sí nǹkan tó kan bàbá kankan bẹ́ẹ̀, because we were all here when you started and we warned you. Bàbá tó jẹ́ pé ńgbà yẹn ẹ̀ ń bú bàbá yẹn ni, olóyè tó jẹ́ pé ńgbà yẹn ẹ̀ ń bu ẹsọ́ lórúkọ ni, ẹni tí ò rán yín níṣẹ́, báwo ló ṣe máa bá yín dá sí? Kó dá sí, kán gbórúkọ ẹ̀ wọnú ẹ̀ fóun ló rán yín níṣẹ́, àbí ọ̀nà tẹ́ tún fẹ́ gbé gbà nìyẹn? Ọlọ́run ò jẹ́. Although olóyè lè make decision ara wọn o, we don't make decisions for him, but mo mọ̀ pé wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta, àwọn náà mọ the right thing to do. Àmọ́ gẹ́gẹ́ bí àbúrò sẹ́gbọ́n, á sì gbà wọ́n mọ̀ràn pé bàbá, ẹ sọ ṣe o, ẹ má jẹ́yàn tọwọ́ yín bọ sọ̀lọ̀. Ọ̀rọ̀ tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀, ẹ má dá sí i. Àmọ̀ràn ní tiwa. Àmọ́ mo mọ̀ pé àwọn náà iṣẹ́ àgbàyà, ọlọ́pọlọ pípé èèyàn dẹ̀ ni wọ́n. Mo mọ̀ pé àwọn náà mọ ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe. Wọ́n lẹ̀ ń complain pé gbogbo àwọn tó rán yín níṣẹ́, wọn ò yọjú mọ́, ẹ̀ gbúrò wọn mọ́. Wọ́n lẹ́lẹ́ tí ń pe gbogbo nọ́mbà wọn switch off, wọn ò gbé call yín tọ̀. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó rí mi bá mi wáyà. Ẹ̀yin lẹ wáyà fúnra yín o, orí yín kọ́ ló bá yín wáyà o. Mò ń bá sister mi ṣe yẹ̀yẹ́ lẹ́ẹ̀kan, mo ní ó dàbí ọ̀rọ̀ kan tó máa ń sọ létí mi tí mo máa ń gbọ́ láti kékeré ni. Wọ́n á ní orí tí ó bá jẹ ìkó, orí tí ó jẹ ìkó, orí tá a ti kọ́ mọ́ pé yóò jẹ ìkó lóṣòdì, wọ́n ní tó bá wà ń lu òyìnbó, yóò wọ bàálù fúnra rẹ̀, yóò lóun lọ sékòó, yóò wá sọ̀kalẹ̀ ní airport. Wọ́n gbé mọ́tò ńláńlá kẹ̀kẹ́ dé báyìí pé yẹ wọlé, ká tan AC kẹ́ mọ́ lọlé. Yóò ní rárá o, dánfó ni mo fẹ́ lọ wọ̀. Yóò wá wọ dánfó yẹn, onídánfó tún pọ́nlé pé à wọ́n lẹ ṣẹ̀ṣẹ̀ tìlú òyìnbó dé ni, ẹja bá yín wind up torí hold up, ẹ á tan gbogbo fáànù tá a gbé kọ́ yìí, AC wa ò ṣiṣẹ́. Tó bá dóṣòdì fúnra wọn kò torí pé orí rẹ̀ ti ó di dandan kórí rẹ̀ jẹ́ kó. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín ṣe rí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀yin tí wọ́n kó yẹn àtẹ̀yin tó kù tẹ́ ẹ̀ tí gbọ́rọ̀ náà.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín ṣe rí. Orí tí ó bá jẹ́ kó lóṣòdì, bó bá wà níbikíbi lágbàáyé, yóò wọ bàálù wálé, yóò wọnú móòlù ẹ̀, yóò wind down, yóò gborí síta lóṣòdì tí wọ́n fi kàn án kù. Lélẹ̀ tó ń ṣàpẹẹrẹ pé fúnra rẹ̀ ni ó wá ìyà tí ó jẹ lọ, kì í ṣe pé ìyà yẹn ni ó mọ̀ wá kiri. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín ṣe jẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ké, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pariwo, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ fún yín pé ẹ má ṣe bẹ́ẹ̀. Ah, ẹ má bínú ẹ̀yin èèyàn, ẹ jẹ́ alàgbà Kóìkí, Kóìkí Media, I didn't see that before. Mo rí yín bẹ́ẹ̀, ẹ ṣé gan ni, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. I appreciate you. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, bóyá ẹ wà lábẹ́ aṣọ, bóyá mo rí yín, gbogbo yín ni mò ń kí o, mi ò fojú di ẹnikẹ́ni mi o. Mò ń sọ̀rọ̀ lọ látẹ̀kan, mi ò wo comment, mo ṣẹ̀ṣẹ̀ rí ni, so ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Bàbá mi Nestor Abíkóyè, mo kí yín, ẹ ṣé gan ni. Alàgbà Olúwọlé Bákàrè, ẹ káàbọ̀. Ìyáàfin Ọmọwùmí Agbéniga, ẹ káàbọ̀. Ìyáàfin Adéjọkẹ́ Awẹ́ Ìtìolú, ìdọ̀bálẹ̀ mo wà, mò ń kí yín o, ẹ ṣé gan ni, ẹ má bínú sí mi. Alàgbà àbí ìyáàfin Kẹ́hìndé Adéyẹmí, mò ń kí yín. Mo ti kí bàbá mi Olúwọlé Bákàrè. Araba TV, mò ń kí yín o, ẹ káàbọ̀, ẹ ṣé gan. Ìyáàfin àbí ìyáàfin Adéníkẹ́ Ṣólóyè àbí Ṣólọ́yẹ, ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Akóredé, ṣé bàbá wa ni àbí ìyáàfin? Bàbá wa Akóredé Ọládépò, mo kí yín, ẹ káàbọ̀. Ìmọ́lẹ̀ Yorùbá One, mo ti kí yín tẹ́lẹ̀, mo tún tú yín kí. That's alàgbà Thomas Taiwo, ẹ ṣé gan ni. Àwọn náà àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa, mo kí yín. Alàgbà Ọlátúnjí Àdìsá, thank you, ẹ ṣé, ẹ kú àṣálẹ́. Ta mo tún rí bẹ́ẹ̀? Alàgbà Ọlábelò, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Mo ti kí yín tẹ́lẹ̀. Bàbá mi Safety Domain, you are welcome. Wọ́n ní banditry is a multi-million dollar industry of the northern elite and an instrument of political intimidation in Nigeria. You are absolutely right, bàbá mi, ẹ ṣé gan ni. So alàgbà Ọláyọmí Kóìkí, kì í ṣàfojúdi o, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Inú mi tiẹ̀ dùn, àwọn màmá mi ti bá mi kí yín, so nítorí ara àwọn èjìká tí ò jẹ́ ká sọ yẹ̀ lọ́rùn wa náà nìyẹn o. Ẹ ṣé gan ni. Ta ló tún wà ń bẹ̀? Ẹni tó bá wà ń bẹ̀ tí mi porí yín, kì í ṣàfojúdi o, ẹ dáríjì mi o. Bàbá mi alàgbà Wálé Ikújú ni, ẹ ṣé gan ni. Ìyáàfin Sandra Odúmàlà, ẹ ṣé gan ni, mo kí yín o. Yèyétúndé TV, àwọn tí a nìyẹn. Màámi Kẹ́mi Alákìjà, mo kí yín, ẹ káàbọ̀. Ó pẹ́ kí n tó rí comment yín, ẹ má bínú. Mo ní kí n kàn máa, èmi kàn ń dá ọ̀rọ̀ lẹ̀, mò ń sọ̀rọ̀ lọ́n tèmi bó ṣe wá sọ́kàn mi ni, ẹ má bínú sí mi. Mo kí yín, ìyáàfin Olúrẹ̀mí Kílàńkó Ọ̀gábí, ẹ ṣé, ẹ ṣé gan. Bàbá mi Sunday Adébánjọ, ẹ káàbọ̀. Alàgbà Muideen Ọláníyan, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. Bàbá dúdú, àwọn àgbà nìyẹn o, ẹ káàbọ̀, ẹ ṣé gan tẹ́ darapọ̀ mọ́ wa. A ti ṣàdúrà fún gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó dé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, gbogbo òre tá a rú fúnra wa lénìí, ọ̀sẹ̀ ló ní kó ṣẹ mọ́ gbogbo wa lára, àtèmi àtẹ̀yin, gbogbo wa la ṣoríire, àwọn ọmọ wa ó ṣoríire, Gbogbo ohun tó ń mí àtohun tí ò mí nínú nǹkan tí Ọlọ́run Ọba tó fi jíǹkí wa, a ní pàdánù kankan nínú wọn. Ohun tó ń pa wá láyọ̀ kò ní pa wá lẹ́kún láṣẹ Èdùmàrè. A ní fọwọ́ wa gbọ́mọ sí o láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Alàgbà Jimoh Amusa, ẹ ṣé gan ni. Bàbá mi Muideen Ọláníyàn, ẹ káàbọ̀. Adé Olókun page, you are welcome. Thank you so much. You are highly appreciated o. Gbogbo yín pátápátá, mò ń kí wa. Bàbá mi Waris Jinadu, you are welcome, sir. Alàgbà Akeem Adio Rasaki, ẹ káàbọ̀. Màámi Esther Adétóun Ewétúgà JP, ẹ káàbọ̀ mà, ẹ ṣé gan ni. Alàgbà Gbólúwaga Ládìtì, ẹ ṣé gan ni. Best Nana for life, ẹ ṣé, ẹ káàbọ̀. Ta ni mo tún rí ń bẹ̀ o? Ẹni tí ojú mi bá forúkọ yín, ẹ má bínú sí mi o, mo kí yín o. Ẹ màámi yìí, mo ti ní ọ̀ǹtí tí n bá bá wọn sọ̀rọ̀, tí n bá gbọ́ bọ́n ṣe ń pe orúkọ wọn gangan. Princess, màá máa pè yín ní princess for now. So ọ̀ǹtí tí n bá gbọ́ bọ́n ṣe ń pe orúkọ wọn gangan, mi ò ní pè é kí n má ba orúkọ jẹ́. Kémi náà má dàbí bọ̀bọ́ kan tó ń ṣe skit. So gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, ní ayé ìgbà yẹn, wọ́n fẹjọ́ wòlíì sùn, wọ́n sọ oríṣiríṣi tó ń ṣe. Níbi tí àwọn lè dé, tí wọ́n brainwash àwọn èèyàn dé, wòlíì yìí a máa tutọ́, a máa ta itọ́ yẹn fún àwọn èèyàn, wọ́n ń sanwó, wọ́n ń ra itọ́, itọ́ ẹnu wòlíì. Wọ́n ní wòlíì yìí a máa pera ẹ̀ láńgẹ́lì, ó ní áńgẹ́lì lòun. Nígbà yẹn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀. Wọ́n ní ọmọ tí ó bí gbẹ̀yìn pé kò ń ṣe bàbá wòlíì tó jọ́kọ wọn ló lọ́mọ, wípé ìkan nínú ara àwọn tí wọ́n dàbí ọmọ ìjọ ló lọ́mọ. Awuyewuye wáyé ńgbà yẹn, kódà ó pe arábìnrin tó ń ṣètò yẹn lẹ́jọ́, tó gbé lọ sí kóòtù. Ó nírọ́ ni wọ́n pa mọ́ òun. Mo láyọ̀ láti sọ fún yín lénìí, bẹ́mi àti yín ṣe ń sọ̀rọ̀, òun fúnra rẹ̀ ti padà ṣe audio jáde báyìí, tó ti confirm pé lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ yẹn, wọn parọ́ mọ́ òun. Tọkọ ẹ̀ gan náà ti padà kọ̀wé tó confirm pé òótọ́ ni. Ohun tó mú mi lọ́bẹ̀ ni mò ń ṣe àkàwé ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn tẹ́ rí wọ̀n wọ̀nyí tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí ni o. Ó dàbí ohun tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn tó ń tẹ̀lé arábìnrin tó pera ẹ̀ ní wòlíì, tó ń pera ẹ̀ láńgẹ́lì ni. Ó ní ọ̀gbẹ́ni kan lára àwọn tó ń tẹ̀lé arábìnrin nígbà yẹn, mi ò ní dárúkọ ẹni yẹn. Ẹni gbajúmọ̀ ọlọ́lá èèyàn ni, ọ̀mọ̀wé ni. Iṣẹ́ tó ń ṣe nílùú UK tó wà gan, iṣẹ́ gbajúgbajà ni, iṣẹ́ tó lápọ́nlé gidi ni, ibi tó ga ló ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó tó ń rí fún, to the extent ńgbà yẹn, arábìnrin tó ń ṣètò yẹn a máa gbé fọ́nrán ẹ̀ wá, a máa ṣó tán bá ń jó nínú ṣọ́ọ̀ṣì. Ọ̀gbẹ́ni yẹn á bọ́ agbádá lọ́rùn, ó lè jẹ́ agbádá white, yóò tẹ́lẹ̀ orí ẹ̀ níyà wòlíì yẹn ó ti rìn kọjá. Bẹ́ẹ̀ náà lọ̀gbẹ́ni yẹn ó máa dọ̀bálẹ̀ ní ó máa rá bàbà. Kò sí nǹkan tí wọ́n sọ tán. Kódà ibi tí ọ̀gbẹ́ni yẹn ṣe dé, ó pe ọlọ́pàá sí arábìnrin tó ń ṣètò yẹn tó rán jọ ń gbé UK ni, pé kọ́lọ́pàá lọ mú ipò ń bú òun. Lónìí, nínú audio tí mo gbọ́ lẹ́lẹ̀ tí mo ti send ẹ̀ sáwọn èèyàn mi kọ̀ọ̀kan, àwọn náà ti wò ó. Nínú audio yẹn, ara òun kò lè bọ́ láéláé mọ́. Ọ̀gbẹ́ni yẹn ló wá lọ sórí ìkànnì tí wọ́n ń lò bíi WhatsApp group ní ṣọ́ọ̀ṣì wọn, ló wá kọ síbẹ̀ pé Òun ò ṣe ṣọ́ọ̀ṣì pẹ̀lú wọn mọ́ o, òun ti ń lọ ń tòun. Òun ti padà rókòdoro ọ̀rọ̀ o. Ìyá wòlíì, ọmọ àbígbẹ̀yìn wọn lágbájá báyìí báyìí náà bí fún. Ọ̀rọ̀ àtijọ́ yìí òótọ́ ni. Lọ̀rọ̀ bá tán, ọ̀rọ̀ bá di hùn, ariwo bá sọ. Ìyá wòlíì wá ń sunkún. Ẹ máa gbọ́ mi, ẹ gbọ́ mi yé o, kẹ́ fi mọ bí àwọn èèyàn bí Onítìrí bọ́n ṣe máa ń ronú àti láti jẹ́ ó dá yín lójú pé kì í ṣojú lásán. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n lárùn ọpọlọ, àìsàn ọpọlọ ń ṣe wọ́n. Ẹ̀yà tẹ́ lè firú wọn wé, ẹ̀yà bíi Hitler, èèyàn bíi Hitler ni wọ́n, Adolf Hitler, tí wọ́n nígbàgbọ́ pé gbogbo ohun táwọn bá ti sọ nìkan ló right, ohun táwọn bá ti ní kéèyàn ṣe ó gbọ́dọ̀ lọ ṣe ni, wọn ò gbọ́dọ̀ yà wọ́n lọ́wọ́ ẹ̀ wò, wọn ò dẹ̀ gbọ́dọ̀ bá wọn jiyàn. Ìyá yìí wá ń sunkún, wá ń rojọ́ pé ṣé wọ́n ló yẹ kó ṣe báyìí fún mi, ìwọ lágbájá tí mo pè ẹ́ lọ́mọ mi. Ó tún wá ń claim, ó lóun ti fúnra òun sọ ọ̀rọ̀ yẹn fún nígbà tóun sọ fún gan pé ó ní kó má worry, kódà òun ò ní sọ fún ìyàwó òun nílé, ìyàwó òun gan ò ní gbọ́ lẹ́nu, talkless pé òun máa sọ síta. Ó ní ṣóun ló wá yẹ kó ṣe báyìí fóun. Ó wá pe gbólóhùn kan, ó ní ṣé tóun bá tiẹ̀ pa ọmọ tuntun gan, tóun bá rí mọ́lẹ̀ lójú ẹ̀, ṣó yẹ kó sọ ibi tóun rí sí? Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́rọ̀? That is the way they think. Àwọn èèyàn bíi Onítìrí pé even if I'm doing anything evil, anything bad, ẹ má sọ̀rọ̀, ẹ ṣáà pẹnu mọ́, ẹ máa ní gbogbo ohun tí bá ti ń ṣe òun ló right. Even kí n máa sọ fún yín nǹkan tí ò wà feasible, tí ò possible, ẹ máa sọ fáwọn èèyàn pé ó possible, ẹ máa jà lọ. Wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ wọ́n sọ̀rọ̀. Ohun tó lè mú káṣírí tú, ẹ ṣáà wá gbogbo nǹkan tẹ́ bá máa ṣe, tẹ́ bá máa bò mọ́lẹ̀, kẹ́ bò mọ́lẹ̀, which is ìwà táwọn èèyàn wọ̀nyí tó ń wù náà nìyẹn. Ẹni tá a sọ̀rọ̀ ẹ̀ tá a fi ṣàkàwé tán sìn, kí la pè é? Ìyá wòlíì ló pe rẹ̀. Kódà áńgẹ́lì á tún máa pe rẹ̀ láńgẹ́lì, ó láńgẹ́lì lòun. Ó dàbí yẹ̀yẹ́ tí mo gbọ́ tí arábìnrin tó ń ṣètò yẹn fi ń ṣe lénìí ni. Ẹ má bínú pé màá pe àwọn èdè àlùfàǹsá kan kọ̀ọ̀kan, ẹ dáríjì mí. Ìyẹn bá fi ń ṣe yẹ̀yẹ́ lénìí pé táwọn èèyàn bá ń wọnú Bíbélì pé ṣé wọ́n rí áńgẹ́lì tó ń ṣe doggy style? Ẹ́ ṣé áńgẹ́lì wà nù Báíbù tí ń dóko? Ṣé áńgẹ́lì wà nù Báíbù tí ń ṣe doggy style? Ẹ́ àmọ́ àwọn èèyàn tán bá ti ní àìsàn ọpọlọ tí wọ́n jẹ́ ẹ̀yà Hitler, bọ́n ṣe máa ń think nìyẹn. For them, to them, everything is possible, and whatever they do, they should not be questioned. They are not answerable to anybody. That is their belief. Ah, Yèyé Túndé, okay, ẹ ti mọ bó ṣe ń lọ. I think you know something. Ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ já sí gan ni. So arábìnrin yẹn ń ṣe yẹ̀yẹ́, ó ní tọ̀, ó ní kán bá ń wọnú Báíbù kan sọ ibi tán bá ti rí tán kọ síbẹ̀ yìí pé áńgẹ́lì ń ṣe doggy style, ẹ́ áńgẹ́lì ń ṣàgbèrè, ẹ́ síbẹ̀síbẹ̀ àwọn kan sì ń kú fẹ́ni, wọ́n sì ń tẹ̀lé, wọ́n sì ń gbọ́rọ̀ sí lẹ́nu, wọ́n sì nígbàgbọ́ pé èèyàn Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ Ọlọ́run ló wá jẹ́ fún wọn. Lára ẹ̀sùn tán fi kan arábìnrin yìí ní gbogbo ìgbà yẹn bí ọdún 2 sẹ́yìn ni pé ìwọ tó bá ń lọ church ẹ̀, o ò lè fóbi ẹ̀ lówó o, o máa kọ́kọ́ tọ́jú òun àtọkọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ná. Your parent comes after her and her family kó tó lè ṣe anything fún parent tiẹ̀. Òun kọ́ ló bí ẹ o, but tó bá ti ń lọ church ẹ̀, òun ni màmá ẹ̀, ọkọ ẹ̀ ni bàbá ẹ̀, àwọn ọmọ ẹ̀ làbúrò ẹ̀. Based on nǹkan tá ń sọ táwọn èèyàn tó lọ bẹ̀ tá ń sọ tá ń gbọ́, àwọn èèyàn ni wọ́n ń feed family yẹn, àwọn church member ni wọ́n ń feed family yẹn, and a lot of them ran into debt. Ẹ jẹ́ n sọ pabambarì story kan fún yín tó tún fẹ́ jọ mọ́ ohun tá a lè fi ṣàpẹẹrẹ fún àwọn amukumẹ́kọ̀ọ́ èèyàn yìí, bóyá tí wọ́n á ṣí, bóyá orí wọn á pé. Mi ò torí nǹkan méjì sọ.
Torí kétí wọ́n lè ṣí, kórí wọ́n lè pé ni pé ṣé kìí ṣe irú inú ìgbèkùn yìí ni ọ̀pọ̀lọpọ̀ yín wà? Ẹ túra yín lẹ̀, ẹ yọra yín kúò ńbẹ̀. Ó ti ṣẹlẹ̀ sáwọn kan rí. Ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ Ọlọ́run yìí náà fi kọ́ wọn lọ́rùn títí tán fi bá wọn débẹ̀. Ọlọ́run sọ pé èmi lọ́lọ́run rán sí yín, èmi láńgẹ́lì ẹ, you know all these things. Kò sọmọdé nínú gbogbo wa mọ́. Wá Ọlọ́run fúnra rẹ̀, fúnra ẹ wá Ọlọ́run. Tó bá wá Ọlọ́run, wàá mọ Ọlọ́run, wàá rí Ọlọ́run dé stage kan. Wàá tó bá wá ráwọn tọ́lọ́run tó rán sí ẹ, ìwọ gan á mọ̀ fúnra rẹ without them telling you. Ìwọ gan á mọ̀ fúnra rẹ láì ṣe pé wọ́n wá sọ fún ẹ. Now, bẹ́ẹ̀ ni o, ìyá mi, Ìyáàfin Elizabeth Adésànyà, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, àmín, àṣẹ Èdùmàrè. Ó ní another incident tó ṣẹlẹ̀. There was one of the women that came on that other lady show, tán wá sọ story wọn. Òun gangan ló ṣẹlẹ̀ sí o. Ẹ máa gbọ́ eléyìí o. Ó ní there was a day, ẹ imagine èèyàn tó wà ní UK, tó ń gbé UK, wòlíì òun kúrò ní UK, ó ti wà ní Nàìjíríà. Ó láwọn lọ ṣe program. Ó wá mú fóònù, ó pe arábìnrin yẹn láti Nàìjíríà, ó pe arábìnrin tó wà ní UK yẹn, ó ní kó lọ sílé òun, kó lọ bá òun mú pọ́ọ̀sì, pọ́ọ̀sì, pọ́ọ̀sì lásán, ìpamọ́wọ́ obìnrin, kó lọ bá òun mú wá, wípé òun ríran kan sí, ó dẹ̀ gbọ́dọ̀ kàn òun lára lálẹ́ yìí, as in within a day she has to arrive to Nigeria and come straight away kó wá rí òun. Ṣé wọn pé obìnrin yẹn ṣe bẹ́ẹ̀? Kò yẹ má yẹ òun ní, kò yí lẹ́nu padà, má yẹ òun la fa òun dá. Obìnrin yẹn ní òun ṣe kí ni? Ó lóun ò mójú tóun fi lọ bẹ̀, tóun lọ mú pọ́ọ̀sì, ó ra ticket, ó wọ fly, ó dẹ̀ lọ Nàìjíríà. In fact, tí mi bá ṣe mistake, ó dàbí pé ó ní ṣé bóyá ó ní láti Nàìjíríà lòun ṣẹ̀ṣẹ̀ ti ń pe àwọn èèyàn tóun sọ fún wọn pé òun ò sí UK o, òun ti wà Nàìjíríà o. Ṣé ẹ rò pé ojú lásán nìyẹn ni? Bẹ́ẹ̀ ni bàbá dúdú, ó dà pé ẹ̀yin náà ti já sí i. Ó dà pé mi ò mọ̀ pé èèyàn tẹ́ ẹ follow trend àwọn ètò yìí, mi ò mọ̀ pé ẹ̀yin náà wà ń bí. Mo rò pé èmi nìkan ni mo máa ń tẹ́tí sírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ń gbà yẹn ni. Yes, bàbá dúdú, ṣé wọn pé as at today, most of those stories are now being confirmed to be true, because ìyá yẹn fúnra rẹ̀ ń sìn, ó ti accept pé ọmọ àbígbẹ̀yìn yẹn kò ń ṣe ọmọ ọkọ nǹkan lòun bí fún ẹ̀ńtán ló bí fún gbà yẹn tó ń sọ tó nírọ́ náà ń pamọ́ òun tó. Ẹ wo ibi tó le dé o, ẹ wo ibi tó dára ẹ̀ lójú dé o. Ó tún sue ẹni yẹn sí court, ó gbé lọ court, ó ní defamation of character kan bá òun lórúkọ jẹ́. Irú àwọn ẹ̀yà Dúpẹ́ nìyẹn, àwọn èèyàn bíi Dúpẹ́ Onítìrí nìyẹn. It's a mental issue. Wọ́n wà mentally derailed. Orúkọ Ọlọ́run ẹ́, wọ́n wà mentally derailed. Orúkọ Ọlọ́run yẹn dẹ̀ ni tool tí wọ́n ń lò, and they are built like Adolf Hitler. They want to be leader and they don't want anybody to question them. You cannot question them and you cannot ask them for anything. Whatever they tell you, when they tell you go, what they expect you to do is go. Don't ask question where. When they just say go, just go. Don't ask question and say, where am I going to? Why am I going there? What should I say? No, you don't question them. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, bàbá mi Waris Jinadu. Wọ́n lè, yes, they cannot be leaders, but they always want to be leaders because èrò ọkàn wọn nìyẹn, and àìsàn tó ń ṣe wọ́n lọ́pọlọ yẹn is fixed. The only thought in their brain, the only thought in their mind is, "I have to lead." Ara irú wọn náà ni àwọn tẹ máa ń gbọ́ pé wọ́n lọ́mọ lẹ́yìn, wọ́n kó lè jọ sìn jọ. Àwa àdìjọ kan, wọ́n á kàn sùn, wọ́n á jí, wọ́n á ní Ọlọ́run ní kí àwọn fún wọn ní nǹkan kan jẹ àbí fún wọn ní nǹkan kan mu, wípé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Á tún lọ gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n á pa wọ́n dànù. Wọ́n á tún lọ gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n á tún pa wọ́n dànù. Ẹ o ẹ ẹni tó bá ní interest, tó bá yẹ pé wọ́n ò tí ì rí, ò tí ì gbọ́ audio yẹn, àbó ò tí ì rí fídíò yẹn, tó fẹ́ gbọ́ àbó fẹ́ rí yà, ẹ inbox mi ní orí WhatsApp, that studio number. I will send the link to you. Ó wà lórí YouTube, ó dẹ̀ wà lórí Facebook. I will send it to you. You can go and watch it. You can go and watch it, because gbogbo wa, we need to learn, and each one teach one. When you watch it and you understand the whole thing, ẹ ìwọ tó o bá gbọ́n pa ẹ̀ tẹ́lẹ̀, mo ti fún ẹ ní preamble nǹkan tó rọra ṣẹlẹ̀. Ìgbà tójú arábìnrin tó mú purse, èèyàn tó ní kó lọ mú purse wá láti UK wá sí Nàìjíríà within a day, ẹ mọ iye owó tí ó fi sanwó flight, ẹ wo time ẹ̀ tó waste, kíní yẹn ò ká lójú ẹ̀. If I'm not mistaken, ó dàbí pé ó ní Nàìjíríà lòún wà, tóun ti ń pè àwọn èèyàn, tóun sọ fún wọn pé òun ò sí UK, Nàìjíríà lòún wà. Ó ti di onígbèsè, èèyàn tó rí jẹ tó rí mu, ó di onígbèsè tán, tó di pé ó di ẹni tí ọlọ́pàá ń wá, tán ń gbé, tán ń sìn gbèsè. Kódà ìgbà tán ń ṣe show yẹn, tó ń sọ story ara ẹ̀ àti nǹkan tó ṣẹlẹ̀ sí ara àwọn tó jẹ ní gbèsè gan, wọ́n ń pè wọlé, wọ́n ń sọ pé ó jẹ àwọn lówó, which means kò parọ́. Wọ́n ń pè wọlé, wọ́n ń confirm bó ṣe jẹ wọ́n lówó. Gbogbo wọn dẹ̀ ń confirm pé ẹni ẹ tó rí jẹ tó rí mu ni. So ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń complain sí ẹ, ẹ ti náwó, ẹ ti ṣe kinní kan, ẹ lọ wo account yín, ẹ lọ wo bí tẹ́ send àwọn owó tẹ́ lẹ́ ná sí. Ọ̀dọ̀ Onítìrí lẹ kówó yín sí. So tẹ́ bá fẹ́ sunkún àbí tẹ́ bá fẹ́ béèrè owó yín, ibi tẹ́ ẹ san sí náà ní kẹ́ ẹ lọ, kẹ́ ẹ ti lọ béèrè ẹ̀. Ẹ má wàá pariwo lórí ẹ̀rọ ayélujára mọ́ pé àwọn tó ń ṣe Yorùbá Nation ló ń gbowó lọ́wọ́ yín. Dúpẹ́ Onítìrí àtàwọn ọmọ ẹ̀ ló ń gbowó lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni o. In fact, ó dà pé bàbá mi mọ story yẹn dáadáa. Nǹkan tí òfin dá kéèyàn máa parọ́ nìyẹn. Ká ní mo wá bí mo fẹ́ máa múlẹ̀ fún yín ni, báwọn èèyàn ó ṣe máa já mi ní pé, ah, Michael yìí onírọ́ ni o, ó ti lè parọ́ jù. So like I said, ìwọ, ẹ má bínú pé mi ò mú fídíò yẹn wá, mi ò lè bọ̀. Ìwọ tó bá ní interest, tó fẹ́ rí ibi tí wọ́n ti ń analyse ẹ̀, just inbox me on WhatsApp on that studio number. I will send it to you. Why not? Tí mi bá lè fi hàn yín bí and you want to see it, I will inbox it to you lórí WhatsApp. Kò sí láburú ń bẹ̀, and you will watch it. Ẹ farabalẹ̀ wò ó. Bọ̀ gbogbo kínní ìṣẹ̀lẹ̀, orúkọ Ọlọ́run, orúkọ Jésù náà fi tán gbogbo àwọn èèyàn jẹ. Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé. Irú obìnrin yẹn ń sìn, ó pè out of the blues, ó ní kó lọ sílé òun kó bá òun mú purse wá, ṣùgbọ́n òun ríran sí ìjáfara dẹ̀ léwu, ó gbọ́dọ̀ kàn òun lára within a day in Lagos, I mean in Nigeria. Arábìnrin yẹn dẹ̀ lọ mú purse nílé ẹ̀, ó dẹ̀ wọ plane, ó kọjá sí Nàìjíríà. Ṣé ẹ rò pé ojú lásán nìyẹn? So àwọn tẹ́yin mọ̀ yẹn tí wọ́n kàwé àbí tọpọlọ wọn pé yẹn, tẹ́ ń bá sọ, tó ń warùn kì, tó ń kiri mọ́lẹ̀, tán dá yín lóhùn yẹn, ṣé fura dání kò tó ká máa wò ó pé òkè eléyìí ti ń kọjá ojú lásán, àbí? And most especially, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ understand, àwọn tó máa ń ṣiṣẹ́ láabi yẹn, tó máa lọ ń ṣe gbogbo nǹkan rándanrandan yẹn, they are the first to accuse other people of doing such, because they tend to hide what they are doing. So before you ask them or before you accuse them, àìtètè mólè olè mólóko, they will accuse you. They will accuse you, thinking pé táwọn bá ti sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa wò pé à tó bá yẹ pé òun náà ń ṣerú ẹ̀, kò ní máa accuse èèyàn pé wọ́n ń ṣerú ẹ̀. But that's what they do. That's why they will look at other people pé okay, ó tó di pé wọ́n máa accuse mi, jẹ́ ń ṣe àìtètè mólè olè mólóko, jẹ́ ń sáré accuse wọn pé wọ́n ń ṣe nǹkan báyìí. Ẹ̀rí yẹn tó jáde ń jọ̀wọ́, ẹ gbọ́ nǹkan tó ń sọ. Ó wà lára àwọn crowd tó ń tẹ̀lé Onítìrí tán ní bàbá ṣe gbá, bàbá ṣàwò. Ẹ gbọ́ nǹkan, àbí ṣé mi ni mo ti ọ̀rọ̀ sí lẹ́nu, àbí èmi ni mo pè é pé kó wá máa sọ ohun tó ń sọ? Number one náà, gbogbo yín ti mọ̀. Like I said before, as long as tó o bá ti mú ẹ̀jẹ̀ èèyàn síbẹ̀, I will not condemn you. Mi ò rí láburú bẹ́ẹ̀ o.
Then torí kí ló ṣe ṣe? Ṣé kìí ṣe pé o fẹ́ fi bà tèèyàn jẹ́? O fẹ́ fi tú tèèyàn ṣe ni àbó o fẹ́ fi tú tara ẹ ṣe? Wọ́n á wá ní ọmọ kan dákú nísìnyí, wọ́n wá pa ẹdìyẹ, wọ́n wá ní tán bá ti pa ẹdìyẹ yẹn tán, kán lọ bọ̀ ọ́, kán jẹ ọ pé ọmọ yẹn ò ní dákú. Ó wá sọ fún mi pé it's not right. What is not right there? Ṣé kọ́mọ yẹn kú ni? As long as tó jẹ́ pé tán bá ti ṣe, ọmọ yẹn ò ní kú, wọ́n fi gbẹ̀mí ẹ̀ là. Agbọmọlà lèmi rírú ẹni yẹn sí o, èmi ò rí nǹkan tán ṣe tí ò dáa. All the condemnation tá a gbé wá, tá a attack àwọn baba ńlá baba wa pé wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣegbá, wọ́n ń ṣàwò, àwọn náà ń bàlú jẹ́, wọ́n ń pa àwọn ọmọ, wọ́n ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, èyí tó ń ṣẹlẹ̀ nísìnyí, ṣé kò worst ju nǹkan tá a complain lé lọ? Ẹ́ so tíwájú ò bá wá ṣe é lọ, ó yẹ kẹ́yìn ṣe padà sí, which means kò ń ṣe nǹkan táwọn bàbá yẹn ń ṣe ló wrong. Àwọn èèyàn, àwọn ẹni láabi kan ló wà láàrin wa ta ní láti ṣe kínni, ta ní láti wá òfin tó máa mú wọn, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìgbà tó bá ti ṣiṣẹ́ láabi yẹn, ká make sure pé òfin yẹn wà effective. Mo rí fọ́nrán kan tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára lénìí náà ni. Ọ̀gbẹ́ni tó jalè tó jí fóònù, mi mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ yín ti rí, ẹni tó bá rí ẹ bá mi kọ síbẹ̀. Fọ́nrán yẹn gan mo download ẹ̀, mo ní màá fi ṣe show, but torí time ni ò jẹ́ mu wá. So ṣé ẹ mọ̀ pé ọ̀gbẹ́ni yẹn ó ń ṣiṣẹ́ níbì kan, bóyá ilé epo náà pé bẹ́ẹ̀. Ok, thank you. Alàgbà Ayọ̀lá Abdulrasheed, wọ́n náà wọ́n rí. So ó wá jí fóònù, ó jí fóònù ẹnìkan, ṣé ẹ mọ̀, and I know wọ́n máa ti béèrè, wọ́n á ti wá fóònù yẹn, everybody sọ pé àwọn kọ́ làwọn mú. Ẹnì yẹn wá mú wọn lọ sọ́dọ̀ ẹnìkan tó mọ̀, tó dá lójú. Ìgbà tó ń gbé débẹ̀, ẹni tó dẹ̀ ń ṣe kinní yẹn gan, ó jẹ́ kán fíìmù ẹ̀, gbogbo bó ṣe ń so aṣọ funfun tó so mọ́ wọn lọ́wọ́, ó sọ nǹkan tó ń ṣe. Ó dẹ̀ ṣó kinní yẹn ńlẹ̀, ó ní kinní, ó ló máa mọ ẹni tó jalè nínú wọn tí ò rújú. Ó dẹ̀ gbógógóró tí ó máa ta sí kinní yẹn dání. Now, bọ̀bọ́ yẹn kọ́ náà kọ́kọ́ ní kó bọ́ síbẹ̀, èèyàn kan ti kọ́kọ́ ṣe. Ìgbà tí ìṣe nìyẹn, ó lóun kọ́, ó ní kó kó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Yèyé Túndé Ọbàtálá, yes, Ọbàtálá náà pé. Ìgbà tó kan ọ̀gbẹ́ni, tọ́gbẹ́ni dúró síbẹ̀, bọ̀bọ́ yẹn ta ògógóró sí, ó ta sí, ó ta sí, iná jò jáde gbùm. Ó sì sọ fún ó ní á, ó ní ìwọ ló mú kinní tí wọ́n ń wá. Bọ̀bọ́ yẹn sá ṣẹmọ̀, iná ń jò ńbẹ̀, so iná máa jó definitely, but kí iná má bàa jó, ó sáré gbẹ́sẹ̀ kó o ṣe. Bọ̀bọ́ yẹn ní rọ́ kó gbé, wọ́n ní kó gbé dání, ó ní kó dá padà síbẹ̀. But ìgbà tí iná yẹn ń jó, ó gbé, ó gbẹ́sẹ̀ kó, wọ́n ní kó gbé dání, ó gbé dání. Now, normally wọ́n bí wọ́n ní ìwọ ló mú jẹ́wọ́, ká ló jẹ́wọ́ ni wọ́n kàn bí ní níbo ló fi sí, lọ mú wá, àbí ẹja lọ gbà á. Bó ó sì fẹ́ máa proof point pé òun kọ́, just like bí ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tán bá gbé Bible àbí Kúránì jáde, tán ní kán wá búra, wọn ò ní sòótọ́, wọ́n ti mọ̀ pé kinní yẹn ò ní mú àwọn, kò ní ṣe nǹkan kan fáwọn. Tó bóyá yẹn náà ló pè é, ó rò pé eré ọmọdé náà gbé síwájú òun tó ń bá òun ṣe, ó lóun kọ́ lòun mú. Ìwọ tí wọ́n ti ṣe nǹkan tán máa ṣe, tí kinní yẹn ti tíná ti jò, tó ti sọ pé tí gbogbo ẹ ti ṣẹlẹ̀ pé ìwọ ló ṣe, tán ti mú ẹ, wàá jẹ́wọ́ jẹ́jẹ́. Ó wá ń ṣàgídí, ó lóun kọ́ lòun mú. Ọ̀gbẹ́ni ẹ̀yẹn ni ó dáa, bí wọ́ ló mú, bí wọ́ kọ́. Nígbà tán fi ògógóró sí, tán sọ nǹkan tán máa sọ, iná yẹn jò dáadáa. Ìgbà tó jó wèrè lọ́wọ́, ó gbé kinní yẹn lẹ̀, wọ́n bí, ó lóun lòun mú. Now, a lè wò ó pé okay, bóyá wọ́n ń torture ẹ̀ and he was making a confession under duress, right? But no, wọ́n bí ní question láti confirm, ó dẹ̀ confirm pé òun lòun mú lóòótọ́. Nínú 75,000, ó lọ tà á ní 18,000 fún mọ́là. Ó jí fóònù tẹ́ni ẹlẹ́ni rà ní 75,000, ó lọ tà á ní 18,000 fún àbókí. Nínú 18,000, ó ti ná 8,000, ó ní 10,000 ló kù sọ́wọ́ òun. Wọ́n parọ́ mọ́ òun ló mú un. Bọ̀tá bá sọ lọ tá a sọ bọ̀, wọ́n á ní irọ́ o, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa o. Nígbà tó jẹ́ pé ó lè lọ́pọ̀lọpọ̀ nu wọn, wọn fẹ́ ká máa mú àwọn táwọn bá ti parọ́, wọn fẹ́ ká máa mú àwọn táwọn bá ti jalè.
Wọn ò ní gbà á, wọ́n á ní rárá, ìyẹn ò dáa. Ẹ ṣáà gbé Bíbélì wá, ẹ gbé Kùránì wá, ẹ jẹ́ ń fọwọ́ lé. Nígbà tán ti mọ̀ pé Bíbélì ò ní mú àwọn ńbẹ̀, Kùránì ò ní mú àwọn ńbẹ̀. Bí àwọn ìwé ẹ̀sìn wọ̀nyẹn ò bá tiẹ̀ ṣe nǹkan kan fáwọn, kì í ṣe ìsìn. Ẹ́ wọ́n ní bí yẹ́ ò bá tiẹ̀ jà fáà kò ní sojú ọmọ kéwú. Àbí? Wọ́n á ní rárá, Bíbélì ni ẹ gbé wá, Kùránì ni ẹ gbé wá. Ẹbọ nìyẹn, ẹ má gbé débi, ẹ gbé e lọ. Ẹ ṣe mọ̀, we are just trying to be careful kán má rò pé à ń attack àwọn religion wọ̀nyí. I'm a Christian myself, yes, but mo mọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, mi ò dẹ̀ tanra mi jẹ. I know what is right. Message èwo ń bẹ̀ sà? Ṣé lórí bíi náà ló wà àbí inbox? Ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́, kó má jẹ́ pé mo ti fò ó. Is the message inbox or is right here? I need to know. I don't want to miss it if it's here. Ẹ mo kí yín o, Alàgbà Mákindé Olúrántí, ẹ káàbọ̀. Ta ló tún wà ńbẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé? Ó dà pé alàgbà yìí ti bínú tán tiwọn. Ah, okay. So gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀, ìjọ́ kìíní àná, okay, it's here. Ìjọ́ kìíní àná, mo rántí ńgbà tán ní kí wọ́n máa ṣèbúra gbogbo ẹni tó bá fẹ́ dalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló yẹra sẹ́yìn tí wọ́n sá. And like I said then, like I said, gbẹ́mí mi ṣe ní kí n sọ ńgbà yẹn tí mo sọ, mo ní o búra, ó lọ́bẹ̀ lọ búra o, ò lọ́bẹ̀ lọ búra o. Nǹkan tó bá ti mú ẹ tó sọ sínú afẹ́fẹ́, bó bá parọ́, yóò padà mú ẹ, yóò padà ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ pé ìbúra yẹn ló ń jà wọ́n báyìí. Ẹlòmíì nínú wọn ò mọ̀. Wọ́n fi ṣe pé mi ò kúkú lọ, mi ò búra. No. Àwa kan búra fún yín tẹ́ ẹ̀ mọ̀ wípé àṣírí yín ó tú, Ọlọ́run ó fojú yín hàn. Á dárúkọ yín síbẹ̀ torí àmọ́ who is who. Pé bọ̀ nǹkan tá a sọ ni pé gbogbo ẹni tó bá sá pamọ́ tí ó da ìrìn àjò irú àbí tó ń da ìrìn àjò irú àbí tó ń hùwà ọ̀dàlẹ̀, ẹ́ káṣírí wọn tú. Àṣírí gbogbo yín ló padà tú. Ṣáà mọ̀ yín báyìí, a ti dá gbogbo yín mọ̀, a mọ̀ yín. Bẹ́ẹ̀ ni. Èyí tó kù tó sì sá pamọ́ gan, àṣírí wọn sì máa tú, because gbogbo ẹnikẹ́ni tó máa da ìrìn àjò irú àbí tó máa jẹ́ ọ̀dàlẹ̀, ẹ́ wọn ní bá wa, wọn ní a máa mọ̀ wọ́n. Bó bá tiẹ̀ jẹ́ pé a jọ máa wọnú ẹ̀ ni, a jọ máa débẹ̀ ni, a máa ti mọ̀ wọ́n pé eléyìí o, ká ṣọ́ra ṣe pẹ̀lú ẹ̀. Ara wa ni, ṣùgbọ́n a bá ti fẹ́ sọ̀rọ̀ àṣírí, ká máa kọrin olófòófó yẹra, a fẹ́ sọ̀rọ̀ awo, olófòófó yẹra, a fẹ́ sọ̀rọ̀ awo. Bẹ́ẹ̀ ni, ojú gbogbo yín pátápátá la máa mọ̀ tí ò ní ṣẹ́kù kan. Ìmí inú yín, ìwọ fúnra rẹ, ó lè má tọkàn ẹ wá, ṣùgbọ́n nítorí pé o ò lè dá dúró lórí ẹsẹ̀, you cannot stand on your words, you cannot stand on whatever you say, òun ló máa kó bá ẹ. And we need to know people like that too, pé eléyìí ò sínú àwọn tó máa tá máa jọ sọ̀rọ̀, tó máa ṣèlérí, tó máa dẹ́yìn, tó máa yí ọ̀rọ̀ padà torí pé èèyàn kan sọ̀rọ̀ dúndùn fún un. It is necessary and it is important that we know people like that. It's not that we are going to fight them or send them away, but at least we will know where to place them. We will know where they belong. Ọ̀pọ̀lọpọ̀ lẹni tí ò yẹ kó súnmọ́ bí tí wọ́n ti ń ṣèpàdé abẹnú gan, wọ́n ti ń sọ àwọn nǹkan pàtàkì Tó dẹ̀ jẹ́ pé àwọn ni wọ́n lọ jókòó sí high table tí wọ́n head table yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo wọn náà ti eliminate ara wọn síta ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti eliminate ara wọn síta because they don't belong there in the first place. So either you like it or not, believe it or not, we are doing something. Kàn gbé nǹkan tán ṣe wá, wọ́n ṣe nǹkan kan, wọ́n achieve nǹkan kan for 3 years, for 10 years. Were you not part of that 3 years? Ìwọ tó ń sọ̀rọ̀ gangan gangan, gbé nǹkan tí wọ́n achieve láàrin 3 years yẹn wá. Ìgbà tó rí pé wọ́n achieve nǹkan kan within 3 years, kí ló ṣe? Ìgbésẹ̀ wo ló gbé? Ta ló bá sọ? Kí ni wọ́n sọ fún ẹ? Kí ló dé tó fi gbé ta síta nígbà yẹn? Ẹ ṣáà rí i pé ìgbà tí ìyá dé tí wọ́n ń polówó ọjà bàràdà, ẹ jẹ́ ń lo èdè ọ̀rẹ́ mi, Olóyè Máyégún of Jàgbà MJ, ìgbà tí wọ́n ń polówó ọjà bàràǹdà fún wa, ebi àwọn kan náà rò pé òótọ́ náà ń sọ, àtẹ́tí a believe nínú ẹ̀, but immediately tá a realize pé ah, ọjà bàràǹdà leléyìí o, a fi gbé ta náà, a bọ́ síta pé ẹ má tajà bàràǹdà fún wa. Kí ló dé tí wọ́n dákẹ́ ọdún 3 tó sọ nǹkan kan, tó jẹ́ gbà tí àtẹnujẹ fẹ́ pa ẹ́ kú ló wá bọ́ síta, ló wá ń parọ́? À ń tọdún 3 ṣe kinní kan, à ń tàn òkúta fáwọn òkúta. Ta ní sòkúta fún yín? Bórí yín bá pé, wáyé tán ń sòkúta fún yín tẹ́ ẹ̀ ṣíwò kẹrin pókúta ni. Ìgbà tí ayín dé ń sìn tó fẹ́ tajà bàràǹdà fún wa, ṣáà tú kalẹ̀ pé ọjà bàràǹdà lélẹ̀ àfẹ́. You see, it's that easy, it's not hard. Ó dẹ̀ ti pẹ́ tá a ti tú ọjà bàràǹdà ya yín, tá a ti tú kalẹ̀. Buhari pé ọwọ́ tẹ fẹ́ gbé, ọwọ́ pé bó lè ya kó ya, pé fẹ́ dàrú ni. Òun la ṣe caution fún yín láàrin kan. Ṣe rí pé gbà tá a ṣe tán, tá a fẹ́ treat fuck up yín sìn, ṣe rí pé a treat ẹ̀yin dà, ẹ̀yin pàǹtí ẹ̀wà àwa yín sìn àrí yín mọ́. Bàtà yín tó dún ládùn jù, ṣe rí pé ó padà ya ni, ó ya gbẹ̀yìn ni. Àbí gbogbo yín kọ́ lẹ ti fọ́n ká yẹ́lẹyẹ̀lẹ yẹn? Àbí mélòó nu yín? Ẹ wo, ẹ má rò pé ẹ fẹ́ escape o. Ọ̀ràn tẹ ẹ dá, ẹ máa gbé o. Inú mi ti ẹ̀dùn pọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń gbókè òkun, ẹ mọ bọ́n ṣe máa ń operate, ẹ mọ bọ́n ṣe máa ń operate. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn is not immediately tí nǹkan ṣẹlẹ̀ náà máa react. They are gathering evidence and they are doing some things, they are putting things together. At the right and appropriate time, wọ́n máa gan yín mú, wọ́n máa lé yín lọ́wọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Oníkálukú máa ṣàlàyé ẹnu ẹ̀. Kì í ṣe pé anybody ló máa lọ kó bá yín àbí ló máa sọ anything. I'm sorry to say, but ẹ rí i pé there was a day tẹ́ ẹ gbọ́ tán ní wọ́n ṣe kí ni, wọ́n náà invite Simon Ekpa. Ṣe rí i pé wọ́n filẹ̀ nígbà tó débẹ̀, tó sọ tẹnu ẹ̀ tán, dẹ̀ rí i pé kò ṣe nǹkan kan. Ẹ má rò pé ìjọ yẹn ni wọ́n kàn déédéé decide pé ẹ lọ gbé Simon Ekpa wá. Ó máa ti pẹ́ tán ti ń plan ẹ̀. That was why wọ́n watch ẹ̀, wọ́n rí i pé ìgbà tó wà nílé, wọ́n lọ bẹ̀. Ìgbà tẹ́ni ẹlẹ́ni ò dẹ̀ ṣe nǹkan kan tó lòdì sófin, tó débẹ̀, whatever they ask him, ó ṣàlàyé ara ẹ̀. Wọ́n ní mo lọ lé jàre, wọ́n down. Ẹ̀yin náà, ẹ má worry. Tẹ́ ẹ bá ti mọ nǹkan kan, tẹ́ ẹ ṣe nǹkan kan, ẹni tí ò jẹ́ gbé òun kú gbì. Àmọ́ bọ́ bá mọ̀ ń pa ẹ̀, tó wà lára àwọn tí ó gbé broadcast tẹ́ ń pariwo àti gba kinní kan o, ó àfọwọ́fọ náà ìmọ́wọ́ dúró o. Wọ́n bá ń sùn mọ́ díjú méjèèjì. If you hear that knock on your door, just know they are here. Just know they are here. So prepare your mind. Ibi tán bá ti ń ṣerú ẹ̀, tán ti ń ṣe bẹ́ẹ̀, ìwé tí ìyá yín sọ pé ó wà yẹn tí ò gbé lẹ̀ yẹn, she will be forced to produce it. Yóò sì sọ ohun àtẹntán jọ jókòó tán jọ ṣèwé yẹn tí wọ́n fi fẹ́ máa rán àwọn ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n. Yóò jáde, yóò sọ ibi tó ti ṣèwé yẹn, ohun àtẹntán jọ ṣe irú agbára tó wà nínú ìwé yẹn. Yóò jáde, yóò wá sọ, because èèyàn kankan ò lè rò pé òun gbọ́n kó rán àwọn ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n, kó wá lọ sá pamọ́, everybody wá rọra máa yọ ra wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ rò pé ẹ ti jẹ lọ àbí? No. Orí àwọn ọmọ tó wà lẹ́wọ̀n yẹn gan ò ní jẹ́ kó ṣeé ṣe fún yín bẹ́ẹ̀ ṣe fẹ́ túká yẹn. Orí àwọn ọmọ tó wà lẹ́wọ̀n yẹn kò ní jẹ́ ó ṣeé ṣe fún yín bẹ́ẹ̀ ṣe fẹ́ sá lọ yẹn. Gbogbo ẹni tó mọ̀ nípa bẹ́ẹ̀ ṣe rán àwọn ọmọ yẹn lẹ́wọ̀n ní ó jọ bá wọn jẹ̀yà ẹ̀ láṣẹ. Ẹni tó mọ̀ nípa ẹ̀ ni mo sọ o. Bó bá wá jẹ́ nǹkan dáadáa lẹ rán wọn lọ ṣe, tó jẹ́ dáadáa lẹ ṣe, ẹ má worry, aburú kan ò ní ṣẹlẹ̀. Wọ́n bá pè yín, wọ́n kàn fọ̀rọ̀ wá yín lẹ́nu wò ni. Ẹ kàn fún wọn níwèé tó wà lọ́wọ́ yín ni, wọ́n sì ní kẹ́ ẹ mọ́ lọ. Àbí? Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, aburú lẹ ṣe, ohun tẹ́ ẹ ṣe lòdì sófin. Lágbára Ọlọ́run, ẹ jìyà ẹ̀ṣẹ̀ yín. Ẹ jìyà ẹ̀ṣẹ̀ yín láṣẹ Èdùmàrè. Ẹnìkankan ò sì ní ríbi sá lọ nú yín. Gbogbo ẹni tó rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrutòru, ọ̀dọ̀ àwọn yẹn náà nǹkan tán jẹ ló yó wọn o, torí mo ó dà pé mò ń gbọ́ pé wọ́n náà san 500,000 fún wọn. Ẹni tẹ́bi ń pa tí à ń jẹ ẹ̀wò náà ni wọ́n kó 500,000 fún, tí ò ní mọ bú bàbá àgbàlagbà, tí ò ní mọ sọ̀sọ́kùsọ lẹ́nu, tí ò ní sọ pé òun lágbára, ẹ má worry, òun ò lọ ṣe. Abájọ tí ìyá Kogi di commandant ọ̀sán gangan tí ń peṣẹ́. Ẹ dákun, ńbo nìyá àwọn wà? Mi ò mọ̀ rí fídíò wọn mọ́. Ìyá Kogi ò mọ̀ kó káwọn bàtálẹ̀ ọjọ́ mọ́fà. Mò ń wá ọ̀gágun Black Lion, àwọn àti fìlà wọn red yẹn tó ní logo wájú, mi ò rí wọn mọ́ o. Ẹ bá ń pè wọ́n o, kán bọ́ síta o. Ìyá Àjàkáyé, mò ń wá yín o, mi ò rí yín kẹ́ wá pé àwọn ọmọ ọlọ́mọ pé kán jáde mọ́ o. Ẹ má sá pamọ́ o, ẹ má sá lọ o. Ẹrù yín tẹ́ ẹ dì í lẹ̀ yìí, ẹ gbé o. Èèyàn kankan má ti àwọn ọmọ ọlọ́mọ sí, ẹ má fi òòrùn tanmọ sóko rán àwọn ọmọ ọlọ́mọ lọ sínú oko kílẹ̀ wá ṣùgbọ́n wọn ń bẹ̀ kẹ́yìn jókòó sínú ilé. Rárá o, ẹ lọ kó wọn padà wálé, wọn ríran o. Ẹ tètè mú torchlight kẹ́ lọ. Torchlight tẹ́ ẹ mú ni ìwé tí ìyá yín sọ pé ó wà lọ́wọ́ òun. So ẹ lọ mú àwọn ọmọ tẹ́ ẹ rán lọ sóko pẹ̀lú òòrùn tanmọ sóko, ẹ tan torchlight kẹ́ lọ mú wọn wálé o. Ẹ̀yin èèyàn mi, oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé.